Kẹ́mi. Níbo làwọn lè tún wá kóra wọn sí báyìí? Ìyá Kẹ́mi.
Yes, my dear.
Ṣáàdẹ̀ ní ló mọ́.
Àti ń bọ̀, àti ń bọ̀, àwọn ọmọ ẹni.
Tó nígbà tí bá dẹ̀ miss flight.
Má bínú, my dear, àwọn ọmọ ẹni, àwọn ọmọ ẹni. O ṣáà ti mọ̀ wọ́n. Wọ́n máa máa wọlé bọ́ta ni wọ́n ò ní dá wa lóhùn.
Ẹrù wo lẹ tún dì rẹpẹtẹ? Mo ní kẹ́ ẹ má kẹ́rù púpọ̀ dání.
Ẹ ti mọ Kẹ́mi. Ẹ mọ Kẹ́mi, Kẹ́mi ó lè wọṣọ mẹ́ta lójúmọ́. Ẹ jẹ́ àwọn ti sọ, ẹ wo ṣe báwọn ni ó máa di nǹkan wọn.
Ẹ wo, ẹ ṣá ní ìṣó, ẹ má jẹ́ kí mi miss flight. Ìjẹ̀bú kan ẹrù ẹ̀ mẹ́fà. Dẹrù jọgbọ̀njọ̀gbọ̀n káàkiri. Ẹ mo ti gbọ́ nǹkan tó ń sọ díà. O ní any problem pẹ̀lú mi. Hello? Wo máa pè padà, máa pè padà, màdì àjọ máa pè padà. Hello? Ah ah. Mo ti dúró dè yín títí lọ́fíìsì. In fact, ẹ̀yin lẹ jẹ́ kí n jáde. Mo láwọn appointment kan tó yẹ kí n attend to. Yeah. Yeah. Aha, ẹ ṣé. No, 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 no. No, mi ò doubt yín o. Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ nígbà tí mo discuss issue yẹn pẹ̀lú ìyàwó mi, ó ń try láti sọ fún mi pé àsọgúndogójì ẹ bá fi some certain amount sórí business tó dẹ̀ máa rí irú amount yẹn náà padà. Ẹ mọ̀, but ẹ mọ̀ ọ̀rọ̀ obìnrin, obìnrin will always be obìnrin. But mo ti wá decide nígbà tí èmi náà jókòó pé ah, kéèyàn put in like 50 million sí business kan within 2, 3, 4 weeks, kan another 50 million gorí ẹ̀. Ah, tí percentage yín ò dẹ̀ pa mí lára. Mo ṣe decide wípé I'm going to do it. Yes, yes. Ẹ mo máa ṣe, kò sí wàhálà. Mo máa ṣe, mo máa ṣe. Nǹkan tó kàn ń ṣe mí ni pé mi ò ní owó tó tó bẹ́ẹ̀ yẹn. But mo ti bá bank manager mi sọ̀rọ̀. Wọ́n dẹ̀ ti agree láti yá mi bí 30M. But my problem ni pé wọ́n ní ilé mi ò ní lè gbé collateral yẹn. No, surely wọ́n béèrè collateral. But mo ready láti fi lé mi at office together. Wọ́n ní wọ́n á bá mi ṣe document yẹn tí gbogbo ẹ̀ bá ti dúró, a máa gbowó. Torí pé ní jẹ́ Friday ní, by Monday everything will be okay. Okay. Yes, yes. Oh, ẹ ṣé. Oh, ẹ ṣé gan, ẹ ṣé. By Monday yẹn wá bẹ̀ mí lọ́fíìsì. I can drive down sí bank. Wọ́n á dẹ̀ ṣe gbogbo transfer yẹn into your own account. No problem. No, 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 kò lè tó yẹn o. Ah, no, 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 èèyàn Ọlọ́run lèmi náà. Kò lè tó yẹn rárá. Yeah, yeah, yeah. Ẹ̀yin ni mo máa bẹ̀, ẹ̀yin ẹ má dà mí. Tẹ́ ẹ bá ti dà mí, a jọ máa lájọṣe pẹ́pẹ́pẹ́pẹ́. Yes. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ jẹ́ kí wọ́n expect yín Monday then. Monday better. Ẹ wá bá mi lọ́fíìsì, a jọ lọ bank. All right. Ẹ ṣé gan. Ẹ ṣé, ẹ ṣé. My regards to your family. All right. Okay, ẹ ṣé. Ẹ ṣé gan, bye. Yeah.
Lè gbé sọ́kàn tó tó yìí? Ẹ́ ah, má máa parí ẹ̀. Ìrònú ò máa dáa. Ah, kò mà sí nǹkan tó ń lọ sílẹ̀ ò gbà. Ah, jọ̀ọ́ torí Ọlọ́run ò ṣàánú mi o. Àwọn ọmọ sì kéré o. Torí tiwọn náà la ṣe ń sá káàkiri káàkiri.
Ìyá Kẹ́mi, ìyá Kẹ́mi, ṣé gbogbo èyí tó bá mi yóò tó rò ni? Ṣé gbogbo èyí tó ṣẹlẹ̀ sí mi yóò tó rò? Ṣé tó bá jẹ́ pé mo ti gbọ́ tiẹ̀, tí màá bára mi nínú condition tí mo bára mi? Kí dẹ̀ jẹ́ pé mi ì gbọ́ tiẹ̀ náà, mo rò gẹ́gẹ́ bí ọkùnrin ni pé ẹ̀dá máa ń gbìyànjú ni. Gbogbo ẹni tí ò bá gbìyànjú ò lè lọ síwájú. Mo gbìyànjú ni. Tí ò bá wá sí pé ọlá tiẹ̀ náà, gbogbo ẹrù ṣọ́ọ̀pù ẹ tá tètè lù tà, tá kó gbogbo ẹ̀ mọ́ra wọn, ṣé ilé yìí náà ṣe jẹ̀bi bá ti lose ẹ̀? Ó, mo tún ń dúpẹ́ fún Ọlọ́run pé a ti ẹ̀ ṣì rí ibìkan fara pamọ́ sí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara ìyá ronú, èmi ni mo dẹni tí ò ní common 10,000 l'account. Lémi tí mi ò kí ń rojú àti kọ millions ní check fún yàn àbí fúnṣẹ́. Ó wà ní kí n má ronú. Ẹni tí ò bá ronú irú ẹ̀, á jẹ́ pé ẹ̀jẹ̀ ò run ní veins ẹ nìyẹn. Ẹlẹ́ran ara ni wá. Ò ní má ronú. Kẹ́mi nìyẹn. Òun la withdraw kó school tani kó mo wá ṣe part time yẹn. Ṣé mo rówó part time náà san? Ẹ dáhùn. Ṣé mo rí san? Tí Bímbọ́ wà nílẹ̀. Mo mọ̀ pé Ọlọ́run máa gbàkóso, ṣùgbọ́n kó tètè gbàkóso yẹn ni. Ipò táwa yóò tẹ́ mi lọ́rùn. Kò tẹ́ mi lọ́rùn. Mo dẹ̀ fọkàn mi gbàdúrà sọ́lọ́run. Mo mọ̀ pé Ọlọ́run á yígbà padà. So wọ́n bá ní kí èèyàn má ronú, ohun tó ti dòkú nìyẹn. Kọ́lọ́run má pa wá kíákíá.
Johnson, Johnson. Mo ní kí ẹ lọ mú ọmọ mi kúrò l'Amẹ́ríkà. Ẹ lọ, ẹ kọtí ikún sí mi. Àwọn ìwà tí ò tẹ́ wọn lọ́rùn, òun ni ọmọ yìí ń wù lọ́hùn. Ó ń ta cocaine, ó tún ń mu cocaine. Wọ́n tì í mọ́lé. Wọ́n mà tún ti sílẹ̀ báyìí. Johnson, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ lọ bá mú ọmọ yìí kúrò. Ṣé mọ̀ pé ọjọ́ ọ̀la wa ni ọmọ yìí jẹ́ fún wa? Ẹ rántí o, ẹ ṣèlérí fún mi o. Ẹ ní ẹ máa ṣe ojú fún mi, ẹ tún ṣẹ̀yìn fún mi. Ẹ ṣe kankan nú ẹ o. Johnson, mo ti wá lẹ́ǹkínní, ẹ̀ǹkejì, ẹlẹ́ǹkẹta leléyìí o. Mo fi Ọlọ́run ọba bẹ̀ yín, ẹ lọ mú ọmọ yẹn kúrò ní Amẹ́ríkà. Hmm? Johnson, Johnson, Johnson.
Omi ni sà. Sà.
Fún mi sí ẹ.
Ẹ máa lọ.
Go now, you can go. You can go. Òótọ́ mà ni mo promise pé màá ṣojú màá ṣẹ̀yìn. Ó wá lẹ́ẹ̀kínní, ẹ̀kejì, ẹ̀kẹta. So anyway, tó bá jẹ́ pé mo fẹ́ nìyẹn, màá lọ mú wálé.
Ah, ó ga ò Bímbọ́. Mummy ò mà tí ì dé. Wọ́n jẹ́ kí èmi gbé ọsàn kí n tètè máa lọ nítorí àwọn customer kó máa lọ. But tí mummy bá ti dé, kó sọ fún wọn pé mi ti kiri lọ. But tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀, tó bá ti dé go slow, tó bá ti rí mi, that's mean pé màá wà níbi tá a máa ń jókòó sí tá a bá ti tajà tán yẹn, ṣùgbọ́n tẹ́ tètè máa lọ.
Ṣé ń gbérù yìí?
Má worry, mo ṣe ọkọ mi.
Ẹ káàbọ̀ mà.
Pẹ̀lẹ́. Ah, látàárọ̀. Ẹ̀gbọ́n ẹ̀ dà?
Wọ́n ti lọ. Wọ́n náà fẹ́ kiri torí customer wọn.
Bẹ́ẹ̀ ni tiẹ̀ rí.
Ẹ̀yin náà ti pẹ́ jù, wọ́n ti lọ.
Àní mọ́tò ni ò tètè dé.
Mọ́tò tí bá dúró dúró gbà tójú tẹ̀tẹ̀ wá ń kọ́ mi ni mo ń ṣe fi wọ́n lẹ̀ pé tí mọ́tò bá dé, àwọn èèyàn wa tó kù kan bá mi kó sínú mọ́tò kan gbé wá fún mi nísọ̀. Pẹ̀lẹ́ ọkọ mi.
Ẹ jẹ́ kí èmi náà tètè máa lọ torí àwọn customer mi.
Wàá tà lágbára Ọlọ́run.
Àmín mà.
Wàá tà o. Pẹ̀lẹ́ ọkọ mi. Tà o.
Ó dàbọ̀ mà.
Ok, wàá tà o. Báyọ̀ ló máa padà o. Ọmọ alájẹ́, àwọn ọmọ dáadáa. Ìwọ ló máa jẹ́ káwọn ọmọ mi tà lé mi o, kájé bọgbá o, kákàtà jèrè ọjà mi náà tó ń bọ̀ kó débi láyọ̀ àtàlàáfíà o. Ọlọ́run ṣé o, Ọlọ́run máa jẹ́ ń ta o, á tà lé mi o.
Káàárọ̀.
Káàárọ̀ ọkọ mi, ṣé dáadáa ni? Ṣé dáadáa ló ṣé kò sí ojú ẹ̀ kó rẹ́ lọ́wọ́?
Tí bí mo wá gbà.
Sórí gbogbo ẹ̀ ló yé mi. Kóṣù yìí tó délẹ̀, ìwọ wá bá mi, máa fún ẹ lówó ẹ̀.
Ó ti tó. Oṣooṣù yìí náà lè máa ń darúkọ fún mi.
Kò rí bẹ́ẹ̀.
Láti bí oṣù 3.
Ọ̀rọ̀ iléèwé náà
Láti bí oṣù 3, kí ló dé?
Àwọn kejì ẹ̀, owó iléèwé wọn. Ó ní kì í ṣe bóyá mi ò ta, Ọlọ́run kúkú ń bless mi lórí ọjà yìí.
Ló máa jẹ́ ìṣòro ṣe o.
Mò ń tà, má bínú, ò ní ṣoore ṣe. Ò ní ṣoore ṣe lágbára Ọlọ́run, ò ní ṣoore ṣe.
Ìyá ẹgbọ́n mi. Tó bá jẹ́ àwọn tó ń da tẹ wá ya lọ́wọ́ mi pé bọ́ ṣe máa ń da nìyẹn tí wọ́n ń da padà ṣẹ́yìn ẹ lè wá bá mi. Ẹ lè wá ní pé kí n ya yín lówó nínú owó àjọ kí lè wá fún yín.
Má bínú ọkọ mi.
Ẹ má sọ mí di olórí burúkú o. Táwọn tó kù bá ń da bẹ́ẹ̀ mi ní máa rí yá yín o. Ẹ má sọ mí di olórí burúkú màmá.
Bínú torí
Kí ló dé ná? Mo wá lóṣù tó kọjá. Ẹ dá ọ̀sẹ̀ yìí fún mi pé kí n wá. Mo tún débi báyìí náà sí yín o. Ẹ tún rí owó ẹ̀ jáde. Ẹ tún bá mi pàrọwọ́ olórí burúkú. Ẹ má sọ mí di olórí burúkú o. Ẹ má sọ mí di olórí tọ́wọ́ yóò bá dé yẹn ẹ̀dẹ̀ lọ ṣalábàáwù.
ẹ alábàárù èmi.
Ẹ pẹ́ dàgbà sẹ́ni tó ṣalábàáwù lọ ni.
Ah!
Èmi.
Èmi Ọládùnní fún ara mi. Ah! Tí àlá bá gbé ni ṣánlẹ̀, kékeré agorí ẹ̀. Èmi àfọwọ́ṣàánú, èmi ìyá Kẹ́mi, èmi ìyá Bímbọ́, aya káṣímáwò, tí mò ń fún yàn, tí mò ń pe owó rán níṣẹ́, tí mò ń fún yàn ní 100,000, 200,000 tí mi ti ẹ̀ ní béèrè lọ́wọ́ ẹ̀. Èmi ní ọmọ kékeré ń sọ̀rọ̀ torí 30,000, torí ₦30,000. Ìwọ Ọlọ́run.
Yeah.
Ṣẹ́rí pé ó fine gan.
Mi ò rò pé ó dáná.
Ó wà okay.
Tájọ sọ yẹn náà ni.
Oye kan náà ni, ẹ mọ̀ pé label wà lára ẹ̀.
Yeah, but iye tájọ sọ lẹ́ẹ̀kan náà ni a wà lórí ẹ̀ máa fún yín ṣá.
Ẹ má ṣe rí oye tá jọ sọ yẹn, ₦1 ò gbọdọ̀ tí inú ẹ̀.
À, ẹ má máa ṣe bí eléyìí fẹ́ mi. Mo kì í ṣàjòjì níbí báyìí. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi gbà bẹ́ẹ̀ ni o, ẹ jọ̀ọ́.
Àǹtí ò gbọdọ̀ gbọ́ wọ́n.
Méjì gan mo tún fẹ́ wá rà níbí báyìí.
Bá gbà bẹ́ẹ̀ máa ti ta fún yín.
Ẹ máa gbà bẹ́ẹ̀ ni, ẹ máa bá mi gbà bẹ́ẹ̀. Customer ni mo jẹ́.
Gbà bẹ́ẹ̀ ni.
Ẹ ǹlẹ́,
Ẹ rọra mọ̀.
Ẹ káàsán ma.
ẹ pẹ̀lú báwo ni? Èwo lẹ fẹ́ bá wa rà ńbẹ̀?
Mo fẹ́ rọjà ni, oye tó dẹ̀ ń ná kò gbà bẹ́ẹ̀.
Ah, ah, ẹ bá wa rà.
Mummy, kí ló dé àwọn ọjà yín wọ́n rí bákan bákan, kí ló ṣẹlẹ̀?
Ẹ rí, kò sí nǹkan tó ṣe ẹ́. Ẹ̀yin náà mọ̀ pé dọ́là ti lọ sókè nísìnyí. Dọ́là ti lọ sókè, kì í ṣe ẹbí wa. Nǹkan tí a rà náà ni a máa tà fún yín. Ẹ dẹ̀ mọ̀ pé quality làwọn Amẹ́ríkà mo ti kó gbogbo ẹ̀ wá, kì í ṣe ọjà Dubai. Ti Amẹ́ríkà làwọn lè. Wọ́n ẹ lè fi wé àwọn ẹ̀yin náà, ẹ rí àwọn jeans tẹ kó dání rí pé ó yàtọ̀, American jeans ni. So tẹ bá bá wa rà, ẹ má bínú. Ẹ kódà irú ẹ̀ gan bẹ́ẹ̀ fẹ́ dozen ó wà.
Now márùn-ún mo fẹ́ ra ń sìn, so mẹ́ta máa
A ní wọn ó ní òun la tún kó sókè ńbẹ̀ yẹn, ó pọ̀ dáadáa.
No, kò ń ṣe pé ọ̀rọ̀ púpọ̀, owó ni, owó lèmi ń sọ, mẹ́ta máa ní láti rà ń sìn.
Ẹ bá wa rà,
Kò ń sọ̀rọ̀ pé nǹkan pọ̀ kọ́ leléyìí.
ẹ kó mẹ́ta, bó jẹ́ dozen lẹ fẹ́ ó wà.
Kò ń ṣe pé ọ̀rọ̀ pé nǹkan pọ̀ leléyìí, owó ni.
Ẹ bá wa rà, ẹ bá wa rà. Ó yàtọ̀ fún ọ, fóònù mi ti ń ring.
Ó yẹ máa bọ̀.
Hello? Ah, ọ̀rẹ́ mi báwo ni? Ṣé dáadáa ni? Ah, mo ti mọ̀ pé ìwọ ni, ṣé mi wàá dùn ẹ mọ̀ ni? Ah, ẹ ah, Olúwo ṣé o. Ah, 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 ọjà wa ti dé. Ah, èló ló wà ní container kọ̀ọ̀kan wá jẹ́ sí? 2.5, container mẹ́fà. Ó wá jẹ́ 15 million. Ah, that is nice. That is nice. Ó dẹ̀ cheap gan o. Ah, eh, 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 eh. Okay. Ẹ fún mi ní one hour. Màá transfer ẹ̀ sí account ẹ. Ṣé o ti gbọ́? Ah, in fact, ó dàbí pé àwọn people làwọn máa lò ń sìn o. But ẹrù wọn ètè máa ń dé. Ó yàtọ̀ sáwọn tá a máa ń lò tó máa lo oṣù 2 kó tó dé wọn yẹn. Ah, in fact, next trip mi sìn, òun ni a máa lò. Nísìnyí festival tó ń bọ̀ yẹn sìn, àá rọ́jà tà fún. Ah, that is good o, ọ̀rẹ́ mi. Ah, in fact, mo like àwọn company yìí, òun la máa lò dáadáa. Okay, alright, ọ̀rẹ́. Ẹ jẹ́ ká pàdé lálẹ́ náà. Ṣé ká pàdé ńlé? Ẹ màá máa retí ẹ. Báwo ni?
Mo wà, mummy. Mummy, mo ní kí n wá dúpẹ́ lọ́wọ́ yín ni.
Jókòó náà, ó yá jókòó, jókòó tẹ̀, jókòó ná.
Mummy, ẹ jẹ́ n wà báyìí.
Jókòó ná. Ah, jókòó.
Pẹ̀lẹ́, my dear.
Mummy, mo ní wá dúpẹ́ lọ́wọ́ yín ni fún oore tẹ́ ṣe fẹ́mi àtọkọ mi. Ah, mummy, ah, mi expect pé lè ṣerú nǹkan báyẹn, kéèyàn dẹ̀ wò sùnsùn kó fún èèyàn ní 200,000 láti lọ gbalé. Ah, mummy, ó lágbára o, ẹ ṣé gan-an.
Kò tọ́pẹ́, my dear. Sórí Ọlọ́run ló lọ́pẹ́ lọ́dọ̀. Kí ni a ti ṣe? Gbogbo ohun tá à ń ṣe yìí, ọmọ tá à ń bí là ń ṣe fún. Gbogbo pé èèyàn ń ṣoore fún èèyàn ń ṣe gbogbo ẹ̀. Àmọ́ bí táwọn wa náà máa dé. Torí bẹ́ẹ̀ la ṣe ń ṣoore. So àwọn ọmọ wa náà máa oore, á tún bóre pàdé ibi tí wọ́n bá lọ sí.
Nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ ni pé mo ní láti sọ fún ọkọ mi pé ká park kúrò ní ilé yẹn, ká lọ gbalé sí.
Ṣé tí wàá move lọ?
Àti move lọ bòmí. Ọkọ mi gan fẹ́ wá síbí báyìí gan ní èmi ní pé láti wá dúpẹ́. Wọ́n pè ní site kan ní kó wá ṣiṣẹ́ kan bẹ̀. Nǹkan tó ṣẹlẹ̀ ní ẹni ò fi wá. Ní ọ̀la báyìí ó ń bọ̀.
Báyìí ní sùúrù.
Mummy, ẹ ṣé gan-an.
Báyìí ní sùúrù kó bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́la.
Iná ò ní tán ọwọ́ yín. Ọwọ́ yín á máa ròkè ni.
Àmín o, àmín. Ó ṣé gan, ó ṣé.
Ibi tẹ́ tí ń mú owó báyìí kò ní tán bẹ̀.
Ó ṣé o.
Ẹ ṣé mummy o, ẹ ṣé gan-an ni.
Àmín, àmín, àmín Jésù. Bàbá Kẹ́mi, ntójú mi rí nìyẹn o. Ọmọ kékeré yẹn kó rádaràda tó fi jí mi lára lénìí. Ah! Ó sọ̀rọ̀ sí mi, omi bọ́ lójú mi. Ó ní kí èmi lọ máa gbàárù. Tèmi ò bá ní nǹkan, tí ń bá ríṣẹ́, tọ́jà yìí ò bá pé mi, kí èmi lọ máa gbàárù. Èmi. Ah!
Ọmọ yẹn right.
In what way?
In many ways. Yeah. Kò tí ì fi rẹ́dẹ̀rẹ́dẹ́ rẹ́ lára.
Ibo lẹ tí wọ́n sọ?
Ó ti tó ẹ̀mélòó tí mo ti máa ń sọ fún ẹ pé ìyá Kẹ́mi, jẹ́ ká ta létà wà nú ẹ̀ yìí. Ó ti tẹ́ ẹ̀mélòó. Jẹ́ ká ta lé yìí. Tá a bá ta lé yìí, bó ṣe room and parlour self kan ni, a máa lọ gbà á, àbí one minute flat. Máa fún ẹ lówó gidi tí wàá lè establish business tó máa accord respect fún ẹ. Understand? Gbogbo nǹkan tó bá fẹ́ fowó ṣe, a lè fowó ṣe. Àfarapamọ́ sínú room and parlour kan. Ṣé wọ́n sọ fún ẹ pé a tún lè dìde ká kọ́lé tó jù báyìí lọ ni? Ṣùgbọ́n ọ̀ràn kankan wọn ní ta o, ilé kan tó kùnrin wọn ní ta o. Kò tí ì yẹ̀yẹ́ ẹ o.
Àní ta lé yìí o. Ọlọ́run ní jẹ́ ata lé. Nígbà tá a bá ta lé, kí ni káwọn ọmọ wa dé bá? Kí ni káwọn ọmọ wa dé bá? Ká wá ta lé. Gbogbo nǹkan ti tán. A ti ta ṣọ́ọ̀bù, a ta ẹrù ṣọ́ọ̀bù, a ta mọ́tò, a ta gbogbo ẹ̀, a ta ilẹ̀, a ta ilẹ̀, a tẹ gbogbo ẹ̀. Ó wá kú ilé ẹyọ kan ṣoṣo yìí. Ó ní àtúntà. A ní ta o. Ah! Tó bá gbà la máa fún.
Ìyá Kẹ́mi, ṣé ìwọ lọ lọ́hùn ni? Ṣé wọ́n sọ fún ẹ pé a ní tún dìde padà? Ẹ́ wọ́n sọ pé a tún lè dìde ni. Gbọ́ nǹkan tí mò ń bá ẹ sọ, tó bá mọ̀ pé ó fẹ́ káwọn èèyàn máa yẹ̀yẹ́ ẹ. Wo ru adúrú ilé tá à ń gbé yìí. Ta ló máa rí wa nù léyìí tó máa sọ pé àlówó lọ́wọ́? Jẹ́ ká ta. Ó yarí wà níta.
A ní ta o. Ta lé. Ká wá lọ tó lọ máa wówó ilé, tá ká tó lọ máa rẹ́ǹtì ilé níta. A tẹ́lẹ̀ yìí o lágbára Ọlọ́run, Ọlọ́run ò ní jẹ́ ata lé.
Bí yóò bá sọnù kò máa lè rí he.
A ní.
Bí kúkúrú ò bá tiẹ̀ gbọ́n, ìwọ tó gánkọ́. Ṣé mi ní kí n padà lọ kó ẹrù tó wà nínú mọ́tò yẹn?
Sorry sir.
Ẹ dá mi lóhùn.
Sorry sir.
Ẹ má bínú.
Sorry.
Ọdẹ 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 ọdẹ.
Sorry sir.
Ẹ má bínú sà.
What's your name?
Wọ́n ní kí lorúkọ ẹ?
Ẹ bá ń bẹ̀, ó ṣeré, ó ṣeré, ọba ń bẹ̀ náà ni. Àwọn là bá ń bẹ̀, lẹ́yìn ọmọ kan sọmọ ọmọ ọmọ òkèdè.
Ṣé mi lè kí n tún wa mọ́tò kí n tún kó báàgì wọlé?
Ẹ má bínú, ń gbẹ pé sífù. Ẹ̀yìn security lèmi jẹ́ ń háyìn, ẹ̀ ń sì rèé dírẹ́bà.
Èmi tí mo wá jẹ́ dírẹ́fà ló yẹ kí n kó mọ́tò àlọ́ bàjẹ́. Ó bàjẹ́ lọ́kọ́. Lọ́kọ́ báàgì wọlé.
Àwọn kálukú náà rí.
Ẹ bambú àbí kí ló ń pè ẹ́?
Ẹ jọ, bá ń bẹ̀ lórúkọ mi, bá ń bẹ̀ wà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
À, ó ṣeré o, bó o ṣeré o, ọba ń bẹ̀, ó kọ́ mi nù.
Bambú ló yẹ kó máa jẹ́. Ohun tí wọ́n fẹ́ bẹ̀ sọ kankan nìyẹn. Èmi ò mọ̀ pé ọ̀gá ní ọmọ tó dàgbà báyìí o.
Ah, àti gbínísín báyìí, òun nìyẹn ti gbé lọ Amẹ́ríkà.
Ọmọ lọ́bọ̀.
Amẹ́ríkà sí, ti gbé lọ Amẹ́ríkà sí. Kódà ibẹ̀ yẹn yóò kú sí.
Ìyá ti kú.
Ah, ó ti kú.
Èmi ò mọ̀. Èmi kàn rò pé bóyá ọ̀gá ò lọ́mọ náà ni.
Ah, ọlọ́mọ o, Nígbà òde gan bí kò tiẹ̀ dá màmá. Ó ti di gọlọtọ̀ gọlọtọ̀ ẹ̀rọ ti ṣe wáṣẹ wáṣẹ.
Ìyá ẹ̀ kú sí Amẹ́ríkà.
Ó ti kú.
Amẹ́ríkà kan náà máa ń pè ó. Amẹ́ríkà.
Ok, Amẹ́ríkà.
Amẹ́ríkà. Amẹ́ amẹ́.
Amẹ́ríkà.
Ẹ̀hẹ́n, o lè pe náà bẹ́ẹ̀ yẹn náà.
Amẹ́ríkà.
Ṣùgbọ́n kì í ṣe Mọ́ríkà, Mọ́ríkàs.
Ok, Amẹ́ríkà.
Mọ́ríkàs yàtọ̀ sí Amẹ́ríkà.
Ẹ̀yin wọ́n ní káàró sọmọ́dì. Káàró má sọ kí ìsá máa ti gbófo.
Àìkàwé ò ní o má lọ́pọlọ.
Ẹ̀ mọ́ kàwé náà o, àyẹ̀wò náà kọ́ o, àmọ́ kàwé. I can speak, I can spoke.
Àbí kò tún spark.
Ra ìrọ̀ òkè yẹn kẹ́ni jẹ́ báwọn. Àwọn eré ìtàgé kan ní spark.
Wà lára ẹ̀.
Tokunbo, as I was saying, you are welcome to your father's land. You are welcome to Nigeria.
Thank you, sir.
And so, ó ti dé nìyẹn o. Tokunbo, màá fẹ́ kí o rántí ọmọ ẹni tí ìwọ ń ṣe báyìí tó ti padà sí Nàìjíríà. Nítorí pé bá a ti ń ṣe ń lé ẹni èèwọ̀ bòmí, bá a ti ń ṣe ní Amẹ́ríkà, ó yàtọ̀ sí Nàìjíríà nìyẹn báyìí. Àwọ̀lúmọ̀tẹ́dẹ̀ ni ó mọ̀ wọn ara ẹni. And secondly, gẹ́gẹ́ bí èmi Johnson dádì ẹ̀, olórúkọ ni mí láàárín ìlú. Màá dẹ̀ fẹ́ wherever you go, ibikíbi tó bá wà, láti máa protect orúkọ yẹn. Torí pé fún àwọn tí ò bá mọ̀ ẹ́, tó bá ní ta ni ọmọ lágbájá ni ọmọ tàmọ̀dé ní.
Sorry, Dad. Is your name Lagbaja?
No, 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 no. Yorùbá bó lò fún ẹ. Fún àwọn tí ò bá mọ̀ ẹ́, tó bá ní ọmọ ta lélẹ́yìí, àwọn tó mọ̀ wá ní ọmọ Johnson ni.
Oh, okay. Sorry for that.
Yeah. So ìdí nìyẹn tí mo sọ fún ẹ pé àwọ̀lúmọ̀tẹ́ ìwọ̀n ara ẹ̀ ló mọ̀ o.
That's good, that's good, that's good. You want to bite me?
Tókunbọ̀.
Mo ti wọ ìrẹsì.
What's your name? My God. Ìrẹsì, rice.
Wọ́n ní kí lorúkọ ẹ, kí lorúkọ ẹ?
Ìmọ̀ mo sọ bí wọ́n ń béèrè pé kí ni mo sè ní.
Kí lorúkọ ẹ? Ẹ sọ orúkọ ẹ fún.
Orúkọ mi Ṣadé.
Ashandi. That's nice.
Ṣé oúnjẹ ti délẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Ẹ ọ later, later, later. Màá lọ ní tiẹ̀ náà. Ọmọ ọ̀dọ̀ wa ni.
Wow, she's beautiful.
Beautiful.
Yeah.
Okay. Ẹ gbójú bẹ̀, gbójú bẹ̀, gbójú bẹ̀, gbójú bẹ̀. Talk to me here. Now, another thing. Sórí irun rí ẹ̀ tó dì í. Later, màá fẹ́ kó change ẹ̀ sí low cut.
You mean my hair?
Yes.
Irun orí mi?
Bẹ́ẹ̀ni.
Ah, Dad, it can't be possible. Why? Ah, it can't work.
Why?
Ah, it can't work.
Why?
Dad.
Why?
Ah, this is my Talks. They don't call me Tokunbo.
No, I'm not.
They call me Talks.
Listen, listen.
My guys call me Talks.
Listen, listen, listen. I'm not saying now. Now.
Dad, it can't work.
Túnjí, báwo ni biology tó fẹ́ lọ?
Kò sí nǹkan tó special bẹ́ẹ̀ náà, nǹkan tó kọ́ wa SS3 náà lọ ṣe nǹkan wa kọ́ pé bí tíṣà yẹn ṣe sọ̀rọ̀.
Túnjí, báwo dẹ̀ ni eatery tó ti ń ṣiṣẹ́?
Yeah? History. Ọdún náà mo bá manager yẹn sọ̀rọ̀, mo sọ fún manager yẹn pé mo fẹ́ ṣe GC. So ó dẹ̀ sọ fún mi pé báwo làwọn ọ̀rọ̀ iṣẹ́ máa ṣe jẹ́, mi dẹ̀ sọ fún pé ìrọ̀lẹ́ máa ráyè máa resume. Ó dẹ̀ ní pé no, pé kò lè possible. Mi dẹ̀ lè ti torí iṣẹ́ kan, admission tí mo ti ń wá láti ọjọ́ tí mo jàjà fẹ́ ṣe GC eléyìí. Mi dẹ̀ lè ti torí iṣẹ́ kí n tún lose opportunity tó tún wá sọ́dọ̀ mi. So ìdí mo ṣe fi pé kí kúkú fi iṣẹ́ wọn lẹ̀ kí n dẹ̀ yẹ kí n face studies. Màá dẹ̀ parí iṣẹ́, màá máa kọ application sọ́nà another company láti máa ṣiṣẹ́ ńbẹ̀ kí n máa wò.
Wo, Ọlọ́run á fi gbogbo ẹ̀ yé wa.
Àmín jàre.
Cash! Cash!
Ah, Tókunbọ̀. Báwo?
I'm fine. I'm fine.
Ṣé o wà?
I'm fine. I'm fine. I'm fine.
Ṣé wẹ́dà yìí náà ṣé kò gbóná jù?
Managing as well.
Ẹ kí ló ṣẹlẹ̀?
I promise me, man. Ẹ máa bá ń wẹ́jà. As in, like, seriously, you promised me, but you are not fulfilling your promise. Why?
Ẹja lẹ tó ń pa àwọn obìnrin.
Oh, we call them fish. Fish, ẹja. As in, ọ̀rẹ́ mi kan wà ní Maryland, ní Amẹ́ríkà.
Ó jẹ́ kí n mọ̀ pé nǹkan ẹlẹgẹ́ ni wọ́n.
Yes.
Ó yẹ ká máa pọ́n wọlé. That's why you call them fish. Fish.
Ẹja.
Tí ẹja bá tán nínú omi, are you getting my point? Tẹ́ja tó bá tán nínú omi pátápátá, tí a wá ẹja nínú omi tí a rẹ̀ já. Ọ̀rẹ́ mi jẹ́ kí n mọ̀ pé direct number Yemọja wà lọ́wọ́ òun.
Iyemọja.
Of course, direct number.
Wàhálà wa o.
Like seriously, I'm not joking. I'm not joking. So, ṣe junction táwa wá yìí. Ṣe any solution? I mean the solution. You promised me.
Ìyẹn ò le, ìyẹn ò le. Ṣùgbọ́n àsìkò táwọn ọmọ yẹn máa ń pọ̀ gan-an, bí aago 9, 9, 10, 11.
Club time.
Àsìkò tó máa ń lọ club nìyẹn.
Club time.
Ẹ ṣé wàá mọ̀ pé èmi ò ní lè mú ẹ lọ lálẹ́.
Why?
I'm a family man.
Cash, stop kidding.
Kíni?
You're not a baby.
Kíni?
You are matured enough to control your family. You call your wife, you call your son, you call your daughter. Tell them you're not coming home.
Wo Tokes, Tokes, máa mú ẹ lọ. Gbogbo ohun tèmi ń rò rèé, jẹ́ mú ẹ lọ lójúmọmọ. Tí n bá mú ẹ lọ lójúmọmọ, tó o bá ti mọ bẹ̀, o lè lọ fúnra rẹ̀. Kò sẹ́ni tó bá ti stop ẹ.
And I'm going to meet a lot of fish.
Àwọn obìnrin pọ̀ ńbẹ̀, obìnrin Ó dá àwọn ẹja wà ńbẹ̀.
A lot of fish is in the river.
Ó dá máa mú ẹ lọ.
I've missed a lot.
Ìgbà tó bá fẹ́ lọ máa mú ẹ lọ. Tó tán.
No problem.
Ẹ á kàn lè lọ lé ní ni. A lè lọ lé ní. Mọ̀ pé weekend ó tún máa ń le gan.
All right, no problem.
Bàbá mú ẹ lọ. Tókunbọ̀.
Yep.
Mo ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ bá ẹ sọ.
What's that?
Dó bàbá gangan mo fẹ́ bá sọ̀rọ̀ o. Ṣùgbọ́n ojú ń tì mí láti bí ijọ́ 3 láti bá wọn sọ.
Really?
Mo wá rò lánàá pé tí n bá bá wọ sọ, wàá ṣẹ́nu mi lọ́dọ̀ daddy. Mo ní àwọn little little problem kan nílé. Monetary problem ni. Àwọn ọmọ mi wà nílé, wọn lọ school. Ìyàwó mi náà ò wá okay. Mo wá rò pé bóyá tí dad bá lè yá mi ní owó díẹ̀ kan kí n fi settle gbogbo àwọn wàhálà mi yẹn, wọ́n á dẹ̀ máa yọ́nú owó mi díẹ̀díẹ̀.
Cash, cash. My main man. You need money?
Mo need owó.
It's a very simple case. All right, I'll talk to Dad. So what about for you? I'll add more. Yeah, I'm gonna add more. Nice talks. I got money.
Tókunbọ̀.
I got money.
Màá dẹ̀ gbé ẹ lọ síbi tí ẹja ńlá wà.
I got dollar. I got pounds. I got euro.
Ṣé ẹ̀ ní gbà ni?
Èyí kú dàjé.
Ń bẹ lórí òkè àjà ni mo ti gbé sínú ọkọ̀.
Sọtàn. Ẹ ń bẹ náà kẹ́ ẹ̀kú náà rè nígbà tó kàwé. Illiteracy is a disease in which any doctor cannot take care.
Sáà má jẹ́ kéyìn rẹ̀ yọ.
Ìwọ lọmọ ẹ̀yìn. Àbọ̀ àbálọ̀ rẹ̀ sà. Ìwọ tiẹ̀, mo sọ fún ọ, mo ń bẹ́ẹ̀ sọ, mo fojú sọ fún ọ nínú ẹnu sí security tí mo wà, kí n máa fọ́ ọ lẹ́nu, kí n máa fọ́ ọ lẹ́nu. Onírọ́ pẹ́pẹ́pẹ́ sí o, ìwọ ò lè ṣèyí o, pé ìwọ jẹ́ bákan, ọ̀ jẹ́ nǹkan kan. Tọ́wọ́ lọ pàǹpà, ẹbí gan kẹ́fìtì láyé ara mi.
Ó máa fọ́ mi lẹ́nu. Mo ṣẹ̀ṣẹ̀ wá gbà pé orí rẹ ti burú.
Orí tó burú fẹ́ ṣe bẹ́ẹ̀ ni.
Ìwọ máa fọ́ èmi lẹ́nu.
Tí n sọ fún ọ, bí ìyá Abíọ́lá bó gbé tiẹ̀ lẹ̀, èyí mú.
Ìyá Abíọ́lá àbí kí ló pé?
Ìyá Abíọ́lá.
Orí rẹ ti burú olóṣì, ṣáà lọ sọ nǹkan tán ní wàá sọ olóṣì.
Pẹ́pẹ́yẹ.
Mo gan máa ń kọjá yìí.
Má gbàgbé gbogbo ọ̀rọ̀ tí mo bẹ́ẹ̀ sọ o. Be a good boy.
Yeah.
Ṣó ti yẹn sìn?
No problem.
Owó tí mo send sínú àkáǹtì ẹ̀, tó bá ti ń fẹ́rì tó ń lọ́lẹ̀, gbá mi láago, màá replace ẹ̀ fún ẹ.
That's my dad.
O kú trust me and I mean nílò ju oṣù 2 lọ, 2 months.
2 months?
Yes, yeah.
Man.
Tó pẹ́ ni, fìyẹn lẹ̀. You are okay. You will be okay.
No problem.
And wàá ṣe kíní kan fún mi. Ṣé o ti bí yẹn? Limit ẹ.
Oh.
Limit ẹ.
You mean?
Ebi wọ ni. Be a good boy.
No problem, Dad.
Understand?
Yeah.
Let's go. Káṣímáwò.
Tó bá Tòkunbọ̀ sọ. Ó jíṣẹ́ fún mi. Ah, mo dẹ̀ ti fún ní check ₦250,000. Kó tó gbé mi dé airport, kó tó padà délé, time àti lọ. Tó bá fi di Monday, á lọ cash ẹ̀ fún ẹ. Ah, kó wá gbà lọ́wọ́ ẹ̀. Ah, kò tọ́pẹ́. Ó yẹ kó wá bá mi fúnra ẹ ní, ìwọ náà ń ṣọmọ bẹ́ẹ̀.
Thank you, sir.
Dá mi lóhùn. Ṣẹ́rù ń bẹ́ẹ̀ láti wá bá mi sọ̀rọ̀ ni.
No, sir.
Anyway, àfún ẹ Monday.
Okay, sir.
Má fi Tòkunbọ̀ sílẹ̀ fún mi o.
No problem, sir.
Má fi sílẹ̀ o.
No problem, sir.
Bá mi dúró tì dáadáa.
No problem, sir.
Má fi ilẹ̀ ńgbà kan.
I'll do it, sir.
Mo ti bóun náà sọ̀rọ̀. Kó be a good boy. Ṣé o ti gbọ́? Let's go.
Tokes.
Cash, cash. Cash, cash. Cash, cash. Cash, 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 cash.
Don't worry.
Oya ìgboro báwo lè máa jẹ́ sátìmọ̀ ẹ́ erékù wèrè. Ṣára sẹ́dúkú àwọn boys ti máa lè ṣára sakọ́gun ẹrúkú tó ń gbọ́n ṣayé yìí. Tí n bá blow nínú géèmù yìí, ká máa rí ọgbẹ́ni gbéná kúrò lójú mi. Kán lè rí good boy gan, ìgboro ń pè mí bye bye. Kájú níbẹ̀ ọlọ́bẹ̀ kẹyẹ wò mí bye bye. Ṣò máa bẹ́ ewé ń jẹ́? Àdúrà ń gbà. Wọ́n ti fún mi many million kí wọ́n play in Calabar. Wọ́n ní kò béèrè bí ṣe jẹ́ ìyáláyà how far. Ìgboro ń fara kí sọmọ high temper. Má sọ pé ó fẹ́ test me, I'm testing myself. Many rapper fún mi beef, so mo láti lẹ́yìn chef. Ọmọ boy you know the door, everybody ní mo gé jẹ́ kó máa sọ̀rọ̀ sọ̀rọ̀ mi. Ẹ ṣáà ti dáwọ́ mi kó pé. Bẹ́ẹ̀ni wọ́n sọ pé mo blend, wọ́n sọ pé mo spend. Ọmọ boy you know they brag, I see they for trend. Ṣé bọ́ ní irun mo lówó, ṣe bí Jésù lọ́kọ́ kó ọjọ́ tó tú búrẹ́ mi. The only thing I go, ya oya bara le people dey pay attention. Báòkú, iṣẹ́ òtàn enemies wey dey hear ẹgbẹ́nu lọ get down. Ó yá kí lẹ fi mí pé mo ṣòwò dẹ̀ ń pay. Bọ́mọdé òkú ṣe ló ń bọ̀ wá nínú grey ẹlẹ́jọ́ lọ slow down ara.
Mo kúkú ń dáhùn. Mr. Jide Kòsọ́kọ́. Ẹ mo wà ń bẹ̀. Ẹ mo máa ń sùn mọ́ jíǹsì mà ní. Ọlọ́run. Ẹ à ń sùn ají enterprises náà ni. Mi ò ríṣẹ́ kankan ṣe lé ní mo wà o. Okay. Okay. I trust you, my brother. It's all right. Ẹ ṣé. Okay. All right, bye. Ah, Jídé Kòsọ́kọ́ ni.
Ó dáa. Wọ́n tẹ̀ dá tán rántí yín báyìí.
Àbí o.
Ẹ Daddy Kẹ́mi, ọ̀gá yín tẹ ní ó fẹ́ fún yín ní owó kan. Ǹjẹ́ òun ló wá ní kí ẹ wá gbà báyìí?
Kì í ṣe pé ó fẹ́ fún mi. Ìgbà tí mo discuss àwọn kankan pẹ̀lú wọn, wọ́n wá decide láti yá mi lówó. Wọ́n láwọn ò ní cash níjọ́ yẹn. Wọ́n wá ní àwọn máa kọ check lẹ̀ fọ́mọ àwọn. So that ọmọ yẹn bá cash owó yẹn, á pè mí kí n wá gbà. Ah, ìní mà ní. Ìní lọmọ yẹn ní kí n wá gbowó o. Olóòtú bá ti lọ sí báǹkì lénìí títí 4 òun máa padà sílé. Pé kí n wá gba owó yẹn lénìí. Mo ṣáà rò pé mo níbi kan tí fẹ́ lọ lénìí. Owó yẹn náà ni mo dẹ̀ gbọ́kànlé pé ah, tá a bá ti rí owó yẹn gbà, kí n san owó GC Bímbọ́. Owó tí mo bọ̀. Hello. Ta ló ń sọ̀rọ̀? Gbadegẹṣin, Gbadegẹṣin. Ah, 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 my chief. Ṣàlàáfíà lẹ wà sà. Amẹ́ríkà lẹ wà. Mo sọ bẹ́ẹ̀ náà pé mi ò rí yín rárá. Ah, that's good. Ah, ẹ̀kan dà wá nù Naija. Ó ga o. A wà ń bẹ̀, a wà ń bẹ̀. Ah, kò sí wàhálà. Ta ló fẹ́ dé? Okay. Lénìí. Ah, that's good. Ah, ah. Èmi ò mà lè rántí ilé yẹn mọ́. Okay, ó mọ ibi tó ń lọ. No problem.
Ah, kò sí mọ́tò lọ́wọ́ mi nísìnyí. Mi ò ní mọ́tò kankan. Ok, yẹn náà bad, mo lè arrange cab tí màá lọ fi gbé ẹ, mo lè arrange ẹ. Ó máa sanwó, ẹ kò sí problem. Màá lọ bá yín gbé, màá lọ bá yín gbé. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ fún nọ́mbà mi so that tó bá ti dé á pè mí. Bí aago mélòó nìyẹn? 3, 3:30. Èmi á ti wà ní airport before then. It's alright. Ẹ ṣé, mo dúpẹ́. Ok. Ẹ̀kẹ́ tó máa pè mí o. Ẹ̀hẹ́n, kẹ́ ẹ pè mí. It's alright, it's alright. I will do that for you. Yeah. It's okay. Ah, ṣùgbọ́n Adégẹṣin, àwọn ẹni àtijọ́ nìyẹn. Ẹ wọ́n lọ́mọ àwọn fẹ́ dé. Àwọn ò trust anybody. Èmi gangan làwọn fẹ́ kí lọ bá wọn gbé. Mo dẹ̀ ti sọ pé màá lọ bá wọn gbé. Dẹ̀ máa wò ó, bí between 3 and 4 ni ọmọ yẹn fún mi kí n wá gba owó tí daddy fẹ́ yá mi. Tọ́lọ́ làwọn máa fún ní check tóun bá ti cash ẹ̀ kó pè mí pé kí n wá gbà á. But nǹkan tó bá ṣe fún mi rèé, mi ò fẹ́ disappoint man yẹn, èèyàn mọ ibi tó rí wà. Ah, ìwọ ló máa lọ bá mi gba owó ìyẹn lọ́dọ̀ ọmọ wọn. Èmi á pè é lórí fóònù, màá ní ìyàwó mi ló máa wá gbà. Èmi á tètè gbé mọ́tò, màá lè lọ airport lọ dúró de ọmọ Gbádégẹṣin tó fẹ́ dé. So that tí bá ti drop ẹ̀, màá lè máa bọ̀ nílé. Torí tí n bá tètè lọ ní time tó fún mi, ìwọ náà mọ ọmọ yẹn. Mo sọ fún ẹ kó máa ṣe báyìí. Ẹ̀hẹn, kó má lọ, kó má bá bò mí lọ. Plan ti wà lórí owó, a máa sanwó school, a máa ṣe gbogbo ẹ̀. Ìwọ náà, ìwọ̀nba tá a bá rí fi kún ọjà ẹ, ká fi sí kí ìwọ náà fi rajà mọ́ sí shop ẹ. Tí ẹ̀yin bá ti ẹ wà okay, èmi á ṣì máa struggle. Mo rò pé wà á lè ṣe yẹn fún mi. And when it is 3, kí wọ́n tètè gbéra, bóyá tẹ́mi bá dẹ̀ ti ń jáde, kí wọ́n náà jáde láti lọ bẹ̀ lọ bá ń gbowó yẹn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ ṣe fẹ́ ni.
Ah, bá ṣe lè ṣe nìyẹn, má jẹ́ kó owó ń bó lè gbé.
Màá bẹ́ẹ̀ ni.
Tó bá pẹ́ lọ́wọ́ olè á di nǹkan míì. Ẹ̀hẹn.
Èmi á sáré lọ, máa lọ gbà.
Ìyẹn better.
Àwa pàdé nílé lálẹ́.
Bóyá lọ máa múra ńsìn torí múra ẹ ò ní yá. Lọ máa múra ńsìn. Ẹ̀hẹn.
Wow.
Ibi tí,
Yeah.
ibi tí daddy ní kí n gbé yín wá rè.
Yeah. My manager, ni, you know, for the meantime, we'll be here.
At least.
Ó máa ṣe kí ni?
Oh, my manager, ni uncle.
Ok.
Oh, my manager.
Ẹ manage ẹ. Ibi tí daddy ní kẹ́ ẹ ṣá wà ní.
You can check round, the kitchen is there.
Okay. Oh my God.
Ẹ̀yin náà ti wálé tipẹ́, kí ló dé? Tẹ́ takú sílùú onílùú. Kí ló dé?
Kí ló dé ń sọ̀rọ̀ báyìí? Ẹ mọ̀ pé níbi tá a ti ń bọ̀ lọ́hùn-ún, gbogbo ilé yìí ò jẹ́ nǹkan kan náà, aláti jẹ́ kó mọ̀ pa máa manage ẹ̀ ni. Tẹ́ ẹ̀ sọ pé bíbá yìí kẹ́ bíbá yìí dà, kí ló dánú bí?
Ibi ò dáa. Ah, tí wọ́n ní plasma tó bá yín ṣe AC tán ní nítorí ooru.
Ṣé pé bíbá yìí superb tó nìyẹn? Ó máa manage ẹ̀ ní ẹ tó yẹ pé ìlú òyìnbó ló ti ń bọ̀.
Bí ò dáa.
Hey! Oh my God!
Ibi tá a gbé.
Kí ni?
What's that?
Kí ni?
What's that? What's it?
Kí ni?
I saw something there. Oh my God.
What's it?
Kí ni?
Kí ni kí ni?
A cockroach. Something.
Cockroach.
Ah, ṣé ayé náà ń pariwo sí?
Ó máa pariwo sáyàn.
Oh my God.
Kò sáyẹn bí ẹ ti ń bọ̀.
Ibi tá a ti ń bọ̀ kò sáyàn bẹ́ẹ̀.
Ẹ ayé ò ń ṣèyàn ní kankan, ó pọ̀ bí ó pọ̀ Nàìjíríà.
Ah!
It's scary. Somehow scary.
So, máa ní kó fumigate nílé yìí for the meantime, yeah. So.
Ayé pọ̀ bí o sì máa tó rí mi. Ó pọ̀, ó pọ̀ gan o.
Má dá wọn lóhùn sórí, wọ́n ti sọ pé àwọn máa dẹ́rù báyìí.
Mi ò dẹ́rù báyìí, o sì máa rí eku, wàá rí wọ́gẹ̀kọ̀, wàá rí gbogbo ẹ̀ nínú lẹ́yìn náà ló ti máa rí. Ní kankan.
Kí ló dé tẹ̀ ṣe báyìí náà?
Wàá rí kékeré, wàá rí ńlá, kò sí bá a pa náà, wàá tún rí mi.
Sweetie, fọkàn balẹ̀. I will ensure that we get this place fumigated, yeah? Màá ní kó fumigate, okay?
Oh, really?
But just relax, you're gonna be fine.
Ilé tá ti tì tipẹ́.
All right, love.
Wo n tẹ́mi fẹ́ sọ rèé, bó bá ní nǹkan kan tẹ́ ẹ fẹ́, gẹ́gẹ́ bí nǹkan tí daddy yín bá mi sọ ni pé kí n mú yín káàkiri gbogbo àsìkò tẹ́ bá ti nídìí mi, ẹ máa pè mí.
Gbogbo nǹkan tó bá wù ká fẹ́ kọ́kọ́ lọ kẹ́rù tó kù nílé wa. Ẹ̀ǹkẹ́ wá farabalẹ̀ kẹ́ bọ́ṣọ gbogbo aáyán yẹn lẹ máa pa fúnra yín.
Èmi ni màá pa.
Ẹ̀yin ni o.
Ẹ̀yin lẹ máa pa.
Ẹ jẹ́ bá wa pa.
Bí mo pa, èmi àtúnwọlé torí ìkíní táwa ló ń bí yàtọ̀ sí tìlú òyìnbó.
Ẹ tètè lọ kọ́ ìwà.
Ayán pọ̀ nílé yìí. Nàìjíríà ni wà, ayán pọ̀.
So sorry, darling. So
Má fi mí lẹ̀ tá a bá ti ń sùn because.
No, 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 no. Èmi fúnra mi máa make sure pé things were okay, eh? Don't be scared, okay? It's alright. It's okay.
Ṣé mo kún fún ọmọ ṣá? Àná, ó gbé mi lọ sí party. Àdèdí party ó dẹ̀ já mi jùlọ, ó dẹ̀ gbẹ́ lù mí. It's unfair na, kò dáa.
Má bínú sí mi. Ṣé mo rí pé ẹ pọ̀ lọ́wọ́ wa? Ó ti yẹ. Ẹni tí aago bá lù bá, ó ti yẹ, òun ló sì wà láyé.
Ah.
Ẹni tí aago bá ti lù bá, ó ti kọjá sọ̀hún nìyẹn, my baby.
Jacuzzi láyé mi, láyé mi.
My baby. Do you know what happened?
Lọ́jọ́, kí ni gbogbo yẹn? Ìtumọ̀ ẹ ṣálẹ̀ mi nìyẹn àbí?
Nítorí ẹ̀ mo ṣe pè ẹ́ wálé ní pé kó wá gbẹ́nu sí. Ẹ ọ máa kán kíní jẹ ní kárọ̀tì.
Ó ṣọ̀. Má kán kí ni ìjẹ? Ah, that's my baby. Ah.
Baby. Toast, toast.
Na wow, you don't even answer us sef. We dey talk to you.
You are blessed. God bless Nigeria.
Ẹ ǹlẹ́ ńlé o. Ẹ kúrọ̀lẹ́ o. Ṣé dáadáa la bá yín Tókunbọ̀?
Toast. Ó dà ipò tí lálejò báyìí. Yẹn sáré lọ fílẹ̀ lẹ́nu lókè.
Something like that. Not it.
Oh, my baby.
Ẹ̀yà wa lọ gbẹ́nu sí kinní yẹn.
Let's go there, but I'm
A lọ gbẹ́nu sí kinní. Ọmọ ẹ̀ tí wọ́n ẹ̀ ọ̀gá ní bọ̀ ní fẹ́ lọ pọ̀ sí lókè.
Tókunbọ̀, báwo ni?
I'm fine.
Ẹ pẹ̀lẹ́ kúṣẹ́. Báwo ni everything?
I'm fine.
Ṣé ẹ gbúròó daddy?
Yeah.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ọkọ mi ló ní kí n wá sọ́dọ̀ ẹ pé owó ti dé kí n lọ gbà wá.
Okay. Money. Okay. I have money. I work for it. I got dollar. I got pounds. I got naira. I work harder. That's money. I got the fucking money. My God. I got the fucking money. I spend money. I control money. You just give me a few minutes. I'm coming. Is that clear?
Okay.
Just a few minutes. Coming.
No problem.
Oh my God. You got me talks. I got the fucking money. I work for it. I got it. Come in. Ah! No, I'm coming. Come in. Got it. Come in.
Ọlọ́run ṣé o. Lè gbowó yìí fún mi báyìí tí mo gbé lọlé tí mo ṣe àrówó Kẹ́mi san, àrówó Bímbọ́ san. Èmi náà tún rówó díẹ̀ fi kún owó ọjà mi. Ah, Ọlọ́run mà ṣe o.
Bímbọ́, níbo ni mọ́mì wa lọ látàárọ̀ báyìí?
Àǹtí mi. Ìgbà tí màá dé láti lesson, mo ò bá wọn lé.
Daddy, ẹ káàbọ̀ sà.
Yes. Báwo ni? Ẹ̀yin ti dé?
Yes, sir.
Ẹ pẹ̀lẹ́. Ìyá yín kọ́?
Ìgbà tẹ́mi náà dé, mo béèrè lọ́wọ́ Bímbọ́ pé níbo ni mọ́mì lọ. Ó sọ pé òun ò bá wọn lé, pé òun ò mọ ibi tó lọ.
Gbọ́ Bímbọ́ ò bá mọ́mì yín lé.
Mo ò bá wọn lé ìgbà tí mo dé láti lesson.
Níbo ló wá lọ? Èmi ni mo rán iṣẹ́ àjọ wa lé ni. Mo rán iṣẹ́ pé kó bá mi gba àkọ́kọ́ níbì kan. Mo dẹ̀ ti pé ibi tí mo rán lọ. Wọ́n ló ti débẹ̀, ó ti gba ohun tó fẹ́ gbà, ó ti kúrò lẹ́sẹ̀kẹsẹ̀ pé kò dúró. Mo ti pàgọ́ ẹ̀ náà tẹ́lẹ̀, switched off ni, jẹ́ n tún wò bóyá. Ah, switched off náà ni. Mo ti pé tí mo rán lọ bá.
Ìyẹn ní immediately náà ló ti kú lọ́dọ̀ òun. Nígbà tí mi ń bọ̀, mo ti pè é, ó ló ti lọ. Mo lè pe fóònù ẹ̀ switched off, switched off. Pé bóyá màá bá lé ni mo ti ẹ̀dẹ̀ lérò.
Ẹ kú dédé wòyí o, ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa nílé láti iléeṣẹ́ STV tí gbogbo wa mọ̀ sí Sabe Television. Oníròyìn yín náà ní Esther Ayọ̀dòkun. A gbọ́ pé àwọn olè wọ́n ti ń rob lọ́wọ́lọ́wọ́ báyìí ní bank. Àwọn agbófinró wọ́n dẹ̀ ti wà ń bẹ̀. Wọ́n ti ń kọjú ìbọn síra wọn. Ọta ìbọn àwọn olè ó ba ọlọ́pàá mẹ́ta. Ọta ìbọn àwọn ọlọ́pàá ó ba olè márùn-ún. Èyí tó ṣe wá láàánú ni pé ọta ìbọn ó ba ará ìlú márùn-ún, ọkùnrin mẹ́ta, obìnrin méjì. Èyí ni ìròyìn náà. Tó bá di aago 10, a ó máa mú ìròyìn wá fún yín lẹ́kùnrẹ́rẹ́.
Irú ìlú wo la wá wà yìí gan pàápàá báyìí? Irú ìlú wo la wà yìí? Ah! Ọ̀rọ̀ ìlú yìí gan ó fẹ́ súyàn. Ṣé a máa ní kọ́ ọlọ́pàá òṣìṣẹ́ tiẹ̀ ni? Àwọn olè náà iṣẹ́ wọn lọ́jà ń ṣe. Kátẹ̀ wá lé ọlọ́pàá tó lè lójó para wọn, iṣẹ́ tọ́jọ́ gbà náà jọ ṣe. Èwo ni ti àwọn ẹni ẹlẹ́ni tó ń kọjá lọ? Ó ti da àwọn ìdílé yẹn sórí ìrònú báyìí. Ọlọ́run ò ní jẹ́ káwa rìn báwọn ṣe kò ń gẹ́ ẹ̀bọn. Àtọmọ àtìyàwó gbogbo wa, àbọ̀ Ọlọ́run á péye lórí wa. Ó serious o.
Daddy, ẹ try nọ́mbà mummy lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú ọ̀rọ̀ èèyàn. Ẹ wò ó. Ẹ ń bá nírú tó ṣẹlẹ̀ yìí, ó dùn mọ́ ọ́nú. Ẹ pé kó nù olù tiẹ̀ pa, kó rí bó ṣe rí. Tá a bá sunkún látòní dọ̀la, kò pé kẹ́kẹ́ tó ti kú ó jí o. Mo fọlọ́run bẹ̀ yín. Àwọn ọmọ ẹni ká ẹ wò, ní tó lọ ti lọ. Ọlọ́run ò ní fi kú tó yáwọ́ pa gbogbo wa. Àmọ́ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe wa ṣe. Táwọn ọmọ ẹni ká ẹ ro, ẹkún ò da nǹkan o.
Ah, bàbá Kẹ́mi, mi tẹ́ ẹni fẹ́ kẹ́ ronú rárá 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 torí àwọn ọmọ méjì tọ́lọ́run fi sílẹ̀ fún yín yìí. Ẹ́ tábàárẹ̀ ẹni tó bá sọ pé irú ètò ṣẹlẹ̀ sí ìyá àwọn ọmọ yìí, ó dùn mọ́ òun nú, kóun náà kó lọ lu tiẹ̀ kó pa. Ẹ jọ̀ọ́ torí tọlọ́run, má ronú rárá. Máa pet àwọn ọmọ yìí débi tó yẹ pé wọn ò ní fi máa ronú, wọn tẹ̀ ní màlá. Jọ̀ọ́ torí tọlọ́run, Ọlọ́run á dá àwọn ọmọ yìí sí, Ọlọ́run á bá ẹ wò wọ́n, wàá dàgbà, wàá darúgbó, wàá fẹ̀mí ẹ̀ tọ́ àwọn ọmọ yìí.
Ẹkún òde bí ọ̀rọ̀ tí ń dunni bàbá Kẹ́mi. Bẹ́ẹ̀ ni ẹkún òde bí oòrùn tó wó òkùnkùn lọ́sàn-án gangan. Màá wá bẹ̀ o bàbá Kẹ́mi, ó dé bólúgbọ́n, Olúgbọ́n mú mọ́ra. Ó dé bá Àrẹ̀sà, Àrẹ̀sà náà mà mú mọ́ra ni. Ó dé bá Ọ̀rọ̀gùn lé Ìlá, òun náà mú mọ́ra ni. Màá wá fẹ́ kó ṣọkan ọkùnrin o. Ká gbà wípé bó ṣe wọn Ọlọ́run, ọba ló ṣe ń ṣe ọlá ẹ̀. Màá fẹ́ kó wo tàwọn ọmọ méjèèjì tí ìyá Kẹ́mi fi sílẹ̀ ni mo fẹ́ kó rò. Mi ì ní fẹ́ kó bara jẹ́ rárá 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 rárá. Bó ṣe wọn Ọlọ́run, òun ló ṣe ṣe ọlá ẹ̀ yẹn.
Ọlọ́run ń ṣe ohun tí ò dáa. Mo mọ ẹyọ kan yẹn. Ọlọ́run ń ṣàìdá. Ṣé ká sọ wípé ká má lọ ọlọ́pàá lù mọ́ ni? Irú ìbọn wo náà yìí síra wọn tó jásìkò yẹn níyàwó tèmi kọjá? Ìbọn wo la fẹ́ sọ pé báyà Kẹ́mi bá ṣe tọ́lọ́pàá ní ẹ̀mí tó le? Ikú tó pàyà Kẹ́mi ò ṣe dáa o. Ọlọ́run ò ń ṣe bí o. Ọlọ́run ò dẹ̀ ní í ṣe kà. Ìgbásíkò tí ìyá Kẹ́mi kú yóò dáa. Kò yẹ kó fún àwọn ọmọ ilé ọ̀dájú ní ìyá Kẹ́mi. Ó dájú.
Àló ti tó bàbá Kẹ́mi, ó ti tó.
Ah, ẹ̀gbọ́n, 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 ká ṣe nǹkan tó dùn mí mi ní parọ́ fún yín o. Ah, látijọ́ tẹ́ ti gbé wa débi báyìí, ẹ dẹ̀ sọ pé ẹ máa yọjú sí wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ẹ máa gbé wa jáde, ẹ máa ṣígbẹ́, ẹ máa ṣàwo, àdẹ̀ rí yín mọ́, nọ́mbà yín ò lọ, ẹ̀yin náà ò dẹ̀ pè. Ah ah, yín ò dáa o.
Dayọ̀, ṣé wàá ló gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi ni?
Kí ló ṣe?
Ṣé o gbọ́ pé ìyàwó mi kú ni?
Ẹ́, ìyàwó yín kú?
Ìyàwó mi kú.
Ó dà pé ijọ́ tí mo wá gbé yín ní airport yẹn náà ni, àbí ijọ́ kejì, ijọ́ yẹn náà ni. Ó gbọ́ àwọn olè tí wọ́n, àwọn àtọlọ́pàá jọ ń jà, tán yìnbọn mọ́ra wọn. Wọ́n pa àwọn ará àdúgbò náà.
Yeah. Mo gbọ́ some weeks ago, yeah, mo gbọ́ news yẹn. Oh, ẹ were affected.
Ah, ìyàwó mi wà ń bẹ́ẹ̀. Àmọ́ bóyá ó lè ló yìnbọn pa ni, bóyá àwọn ọlọ́pàá ni. Wọ́n ṣàpá ìyàwó mi sínú incident yẹn.
Ah, I'm so sorry about that. Mi ò mọ̀ rárá rárá, honestly.
Wàhálà yẹn ni ò jẹ́ kó rí mi. Àwọn àlejò dẹ̀ pọ̀ tó wá mi wálé lójoojúmọ́. Àwọn tó wá ń kíyàn, à ní rírú ẹ̀ mọ́ o. Ẹ kú múlé lọ́wọ́ nǹkan kan. Ìyàwó mi dẹ̀ fi ọmọbìnrin méjì lẹ̀. Gbogbo bùkátà àwọn ọmọ yẹn kò tiẹ̀ jẹ́ ń gbádùn. Méjì ni wọ́n. Ìkan wọn wà ní poly tó ń ṣe OND lọ́wọ́. Ìkejì náà ṣẹ̀ṣẹ̀ gba GCE ni. Tóun náà fẹ́ wọlé sí school. Gbogbo bùkátà yẹn ọrùn mi ló wà. Kò dẹ̀ sí kọ́bọ̀. Ìyàwó mi náà ló ń ṣe gbogbo ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Kò sálàánú kankan bí kan, kò sálábàágbé, kò sí alábàárò.
Ó ga o. Ah.
Báwo lẹ̀yin ṣe ń kó?
Ẹ wà ṣe mọ̀ pé ìyàwó mi gbogbo kinní yóò mọ́ lára, but I manage.
A fẹ́ wàhálà ṣe gan o.
Àbí ẹ mọ̀ nǹkan tí mo lè ṣe fún yín. Ẹ ṣe rí, wọ́n ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún. Wọ́n lẹ́ni kejì ẹ, mo fẹ́ kẹ́ rí mi gẹ́gẹ́ bí ẹnì kejì yín. Ṣòye yín sìn, màá ṣe little tí mo lè ṣe. Ẹ mú kan nínú àwọn ọmọ yín, ẹ mú wá síbí kó máa bá wa gbé. Màá take care owó school, anything, any responsibility tó bá wà lọ́rẹ̀ títí tó máa fi dàgbà, tó máa fi lọ ilé ọkọ. Ṣe bóbìnrin lè pa àwọn méjèèjì.
Obìnrin.
It's alright, no problem.
Dayọ̀.
And because ìyàwó mi gan ti ń wá pé baby tí ẹ wáyàn kan tó mo lè máa sit me here and there, ṣe mọ̀ two gay four ni.
Dayọ̀, wàá ṣe yẹn fún mi.
Ẹ máa mú bọ̀. Àbá.
Kò ṣe.
Ah ah, ẹ stop, ẹ jàre, ẹ jù yẹn lọ lọ́dọ̀ mi náà. Ẹ jù yẹn lọ. Ẹ mú wa, ẹ mú wa, kò sí wàhálà.
Dayọ̀, Ọlọ́run á dúró tì ẹ́.
No problem. Àmín.
Ọlọ́run á dúró tì ẹ́. Á túbọ̀ wá máa gbọ́ àdúrà ẹ.
Àmín, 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 àmín.
Wo gbogbo ibi tó bá ti náwó sí báyìí, ire ni.
Àmín, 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 àmín.
Ò ṣe, ò ṣe.
No problem, no problem. Ẹ wò.
Ìyàwó mi náà ńkọ́?
Ẹ ń sùn.
Ó sùn. Ṣé ooru yìí yóò wá pọ̀?
Ó tiẹ̀ ti ń cope díẹ̀ díẹ̀, ó ti ń cope díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n àṣìráyàn o.
Ìbára yọ. That's my baby.
Yes.
Ah, kí ló dé ojú yóò fani moros? Ojú yẹn kó ẹgba lọ́wọ́ bí ìgbà tó fẹ́ na. Kí ló dé? Ẹbí mi mo ní kó wá. Anyway, my dear, ẹ kì í ṣọmọdé mọ́, àgbà lẹ́ ń dà yìí. Mo dẹ̀ wo bá ṣe ń gbègbè sí ayé wa. Mi fẹ́ kó late fẹ́yìn before you started achieving some things. Mo ronú mi jinlẹ̀. Èmi àti Dayọ̀ jọ sọ̀rọ̀, a dẹ̀ sọ̀rọ̀ at length. Lẹ́yìn gbogbo ọ̀rọ̀ wa, mo decide wípé tó bá lọ ń gbé lọ́dọ̀ Dayọ̀, kí ló máa ṣẹlẹ̀?
Daddy, but why tẹ́ fi ní kí n máa gbé lọ́dọ̀ bọ̀dá Dayọ̀?
Lẹ́yìn tèmi àti Dayọ̀ sọ̀rọ̀, àánú wa ṣe gan. Wá pé, ah, báwo ni ṣe máa kó grown up ladies méjì sínú ilé? Kí n jẹ́ kí ẹnìkan máa gbọ́dọ̀ ohun wọn á be of help. Many things tí èmi lack, wọn á lè máa ṣe. Ìyẹn ni mo ṣe decide pé, well, ọmọ mi ò kí ń ṣe ọmọ burúkú, ọmọ gidi ni. Tó bá lọ gbé bẹ́ẹ̀, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Ìwọ ni kò jẹ́ kó rí ẹ pé kò mọ nǹkan tó ń ṣe, kò dẹ̀ mọrú ilé tó ti wá, kó wá máa rántí ọmọ ẹni tó ń ṣe lójoojúmọ́. Tó bá ti ṣe ìyẹn, my dear, oh, any problem pẹ̀lú Dayọ̀. Dayọ̀ náà ò ní ìṣòro kankan.
Okay, Daddy, ẹ mọ̀ pé tẹ́lẹ̀ náà nǹkan tẹ́ bá sọ ni màá gbọ́. So kò sí problem tó bá ti tó time tẹ́ fẹ́ kí n máa lọ.
Ọmọ gidi ni ìwọ náà. Tó bá dẹ̀ lọ gbélé èèyàn, ó ti mọ̀ pé ó di dandan, ó máa rí wọ̀sí ńbẹ̀. Ó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó kì í ṣe inú ilé mi náà máa ní, ah, go and do that, go and do this, go and do that. Kò sí nǹkan tó bá níbẹ̀, ìwọ ni kò behave.
Get there, máa rántí ọmọ ẹni tó ń ṣe. Simple. Tó bá ti ń ṣe yẹn, kò sí wàhálà kankan.
Okay. Kò sí wàhálà, mo ti gbọ́.
Jẹ́ kí èmi àtàbúrò ẹ jọ máa bá yí ná. Bí o lè tó catapulin ni, ó máa yí tílẹ̀ máa fi mọ́ ni. Tókunbọ̀, Tókunbọ̀, Ọlọ́run á dúró ti gbogbo wa. Ọlọ́run á wà pẹ̀lú wa, kò ní fi wá lẹ̀. Á dẹ̀ bá wa gbé gbogbo bùkátà wa. Torí wípé tí èèyàn bá tètè ṣàlàyé ara ẹ̀, ó máa better ju pé kí èèyàn wá dèèyàn burúkú lọ. Mo fẹ́ bẹ̀ ẹ́ ni torí mo mọ̀ pé o like me. Èmi náà dẹ̀ like ẹ gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara. Òun náà dẹ̀ tí rí gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi, ọ̀nà mi ti wá pọ̀. Wàhálà àti tọ́jú ọmọ ilé nǹkan kan. Mo rí pé mi ò ní fẹ́ máa ṣe ségesège. Ìdí tí mo ṣe ní kí n wá yọjú sí ẹ ni wípé torí t'Ọlọ́run, mi rò pé màá lè máa continue láti máa wa mọ́tò yìí lọ.
What's that? Am I the one that employ you? I am not. Why are you giving me a car key? My dad is not around and you're returning the car key to me.
Mo mọ̀.
What was that supposed to mean, please?
Mi ò ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa pè wọ́n pé báyìí báyìí. Ó yẹ kó yé ẹ.
You call him on phone, please. I call you Kashi just because I like you. I don't give a fuck. Your name is Kashimawo. What the hell? What's that?
Mo mọ̀ pé ó nífẹ̀ẹ́ mi náà mo ṣe ń try láti.
Okay. Okay. What's your uncle? Talking about the money.
Oh.
250,000 tí mo cash fún yín.
Fẹ́mi.
Yeah, tí ìyàwó yín wá gbà lọ́wọ́ mi.
Ṣé owó dọ́wọ́ mi ni? Ṣé owó wá dọ́wọ́ mi ni? Ẹ́ owó ṣáà gbogbo wàhálà náà tó ṣẹlẹ̀. Owó náà náà wá gbà kó tó di pé àwọn ọlọ́pàá yìnbọn wá ó lè pólè.
Come off it. What? What?
Owó dọ́wọ́ mi, ìwọ náà mọ̀.
Give me the car key.
Ìwọ náà mọ̀ pé owó dọ́wọ́ mi, ṣàánú mi.
Thank you. Look straight into my eyes.
Mo wojú ẹ.
You looking at me? You are getting straight into your skull. Let me tell you this. You borrowed it and you're going to return it. Leave. You will pay.
Pẹ̀lú gbogbo.
It's refundable.
Pẹ̀lú gbogbo wàhálà tó bá mi.
Yeah, don't give a fuck. Give it up.
Owó tí bàbá bá dé ṣáà ni kì í yá ìwọ kọ́ ni màá kó fún.
I said you can go. Leave.
Ẹ jẹ́ kí chief dé, ìwọ kọ́ máa kówó fún. Tí chief bá dé máa kówó fún wọn. Mi ò gbowó lọ́wọ́.
Look at Nigeria.
I'm just confused. I mean, mo mú nífẹ̀ẹ́ mi wá láti Amẹ́ríkà pé tó bá dé Nàìjíríà mọ bí obìnrin Nàìjíríà ṣe gbọ́dọ̀ tọ́jú ọkọ. Zero ni. Yet kò mọ̀nà dá, kò lè tún lè ṣe, kò mọ̀ tọ́jú ọkọ. She doesn't know anything. Anything. Kí wàá láǹfààní pé mo mú wá láti di Amẹ́ríkà? Ṣe ló dàbí kí n gbé gbogbo nǹkan tó wà lára ọmọ Kẹ́mi ẹ ní ìwà kí n gbé wọ nífẹ̀ẹ́ mi ni. And that will just make a perfect wife. That Kẹ́mi, ah, a super lady. Ọmọ náà dá, ó lè tún lè ṣe, àti fọṣọ mi, àti gbálẹ̀, á jí mi ní time tó yẹ kó jí mi. You see? Tó bá yá wọn alọ́kùnrin ṣe nǹkan tí ò yẹ kó ṣe, ọkùnrin ṣe nǹkan tí ò yẹ kó ṣe. Ìgbà tíyàwó ò ṣe nǹkan tó yẹ kó ṣe fọ́kọ. You see? I'm beginning to seriously like that lady. Can you imagine? I just hope pé mo ní eventually ṣe nǹkan tí ò yẹ kí n ṣe fún ọmọ Kẹ́mi yẹn ṣá. Ah.
Sọ fún ẹ pé kò má máa kúnlẹ̀ fún mi mọ́. The only time tó ní láti kúnlẹ̀ is tí Nífẹ̀ẹ́ mi bá wà nílé. Àwọn time tó lè kúnlẹ̀ fún tó máa ṣe sà fún mi nìyẹn. Tí mi àti ẹ bá ti wà, feel free. Kẹ́mi.
Sir.
Kí ló ṣe ẹ́? What's wrong with you? Ah, ah. O understand gbogbo nǹkan tí mo ń bẹ sọ látijọ́ yìí ni. I mean, you're just a perfect lady for me. Kí ló ṣe ẹ́ tó fẹ́ gbà fún mi? Ṣo fẹ́ ni mo dá tó lọ́kùnrin ni? Àbí ó likely kó máa bẹ̀rù nífẹ̀ẹ́ mi? No, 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 no. Tó bá jẹ́ ti nífẹ̀ẹ́ mi, forget about that. There's absolutely nothing tó lè ṣe. I'm the man, èmi ni mò ń sọ̀rọ̀, and I know what I'm saying. Tí bá ń fi sọ fún ẹ pé kò níṣó, kò mọ nǹkan tí mo ti prepare lẹ́ẹ̀dẹ̀. Yeah.
Mi ò lè ṣe o. Mi ò lè ṣe Bọ̀dá Dayọ̀. Because ọ̀tọ̀ nìkan tí daddy ní kí n wá ṣe bá ọ̀tọ̀ nìkan tí mò ń bá o. Iṣẹ́ ni daddy mi ní kí n wá ṣe níbí báyìí.
Sorry, excuse me. Ah. Hello, Daddy. Mo wà okay. Yes, I'm fine. Báwo ni weather yìí? Yeah, good. Ẹ pẹ̀lẹ́. Ẹ wo, Daddy, bákan náà ni o. Honestly, nífẹ̀ẹ́ mi ò change rárá. Mi ò mọ purpose tá a ṣe torí ẹ̀ ní kó kúrò l'Amẹ́ríkà. Nígbà tó yẹ pé ó dé Nàìjíríà náà, kò mọ ọkọ tọ́jú, kò mọ kankan ṣe, kò mọ náà dá. Yeah. Ah, kò sí changes. Kò sí changes. Ṣùgbọ́n ọmọ ẹ̀gbọ́n tó ń gbọ́dọ̀ mi, Kẹ́mi, ah, that girl is a perfect lady, Daddy. She is just too good. Gbogbo nǹkan ló mọ̀ ṣe. And she's beautiful. Daddy, ẹ mọ̀ pé mi ò lè parọ́ fún yín, ẹ̀yin ni bàbá mi. Mi ò lè farapamọ́ fún yín. Honestly, I really, really like her. And if possible, I want to marry her. Yes. Okay. Okay, tó bá dalẹ́ àsọ better ń gbà ẹ́. Mama expect call ẹ. All right, Daddy. You take care. Bye-bye. Kẹ́mi.
Sir?
You see now, ṣe pé Daddy mo bá sọ̀rọ̀. Honestly speaking, mi ò parọ́. I love you.
Ẹ wo, èmi ò lè ṣe o. Ẹ wo, èmi ò lè ṣe o. Because ọ̀tọ̀ nìkan tí daddy ní kí n wá ṣe níbí báyìí, ọ̀tọ̀ nìkan tí mò ń bá. Daddy ní kí n wá sí báyìí kí n wá máa ṣiṣẹ́ ni. So,
Listen, let me tell you something. Let me tell you something. Wọ́n lè rán yàn lọ kó lọ ṣiṣẹ́ kó dẹ̀ pàdé oríire tiẹ̀. Think about it. I love you.
Ah! Ó máa wá ga o. Àbí kí n gbà fún ọmọkùnrin yìí ni?
Àǹtí mi, ẹ lè gbà o. Ẹ lè gbà fún Bọ̀dá Dayọ̀. Ṣé iṣẹ́ ìwọ̀sí tí daddy ní pé máa rí lélẹ̀? Kì í ṣe irú iṣẹ́ ìwọ̀sí tí daddy sọ lélẹ̀ yìí o. Bí iṣẹ́ ìwọ̀sí tí daddy mean pé wọ́n máa ní kẹ́ gbálẹ̀, wọ́n máa ní kẹ́ fọ abọ́, wọ́n máa ní kẹ́ fọ aṣọ, wọ́n máa ní kẹ́ fọlẹ̀. Irú iṣẹ́ ìwọ̀sí tí daddy mean nìyẹn. Kì wá ṣe ká fẹ́ra wa ni daddy mean. Àǹtí mi, ẹ lè gbà o. Ẹ lè gbà fún Bọ̀dá Dayọ̀.
Àbúrò mi, orí mi mo ṣe wà so sad látàárọ̀. I don't even know what to do no more. Ó ti á mọ funny things sí mi. Tí n bá wà lọ́dọ̀ Bọ̀dá Dayọ̀ báyìí, mo lè wá ní kitchen ni o. Bọ̀dá Dayọ̀ kọ́ lè dédé, wọ́n lè kọ̀ fọwọ́ grab mi dì. Ìgbà míì wọ́n kàn máa ṣe such of things. Wọ́n kàn máa fọwọ́ máa fẹ́ máa dàbí pé wọ́n seduce mi lára. Mo kàn ń rò pé ṣé kìí ṣe pé kíní ti ń get to another thing báyìí. So I don't even know what to do no more. Nítorí ẹ bó ṣe ń wò mí láàárọ̀ yìí sìn, I don't even know pé bóyá kí n lọ àbí kí n má lọ because mi ti mọ̀, ṣojú mi ní parọ́ fún ẹ. Níṣẹ́ ló dàbí pé mi gan, mo ti ń fall fún Bọ̀dá Dàpọ̀.
Àǹtí mi, ṣé ẹ mọ̀ bóyá test Bọ̀dá Dayọ̀ fẹ́ fi lè ṣe fún yín? Tẹ bá wá gbà tán, tí Bọ̀dá Dayọ̀ bá wá ṣoore tó fẹ́ ṣe fún wa mọ́ ńkọ́? Tẹ bá wá gbà tán, Bọ̀dá Dayọ̀ lè ní pé, à, ọmọ àṣà ni yín. Ní pé ẹ simple. Ẹ̀yin náà dẹ̀ sọ pé Bọ̀dá Dayọ̀ ní pé àwọn ò fẹ́ kí ẹ máa ṣe part time mọ́.
Pé full time lòun fẹ́ kẹ́ máa ṣe. Èmi kẹ̀ náà, wọ́n sì promise mi pé àwọn máa san owó GC mi. But àǹtí mi, ẹ lè gbà fún Bọ̀dá Dayọ̀ o. Bí a test Bọ̀dá Dayọ̀ fẹ́ fi lè ṣe fún yín, bí a kẹ́ wò dáadáa.
Òótọ́ dẹ̀ ló sọ, àbúrò mi o. Òótọ́ ló sọ. That's why tí mo ṣe like ẹ, tí mo ṣe take ẹ pé ah, you are the best. Bímbọ́, you are the best. Because mo ti ń wò pé kí ni mo fẹ́ ṣe. Mo ti ń wò pé ta ni mo lè fọ̀rọ̀ yìí lọ, mo rẹ́ ní tí mo mọ̀ pé ìwọ nìkan náà ni mo ní. That's why you are my darling.
Ìdí ẹ̀ lẹ lè ṣe lè gbà fún ọ.
Yes. Mi ò lè gbà fún ọ.
Ṣé torí ẹ lè ṣe wá sáré jí pè mí láàárọ̀ kùtù?
No, I don't know what to do.
Ẹ ṣáà ṣe kí a tètè múra kẹ́ máa lọ.
Ṣá.
Yeah.
Bọ̀dá Dàpọ̀, kí ni ẹ? Kí ni ẹ?
Ó dàbí pé mo rí bí eku àbí nǹkan kan bẹ́ẹ̀ tó kọ́ sáré gba ibẹ̀ yẹn. Abẹ́ ibẹ̀ yẹn ni ṣáà bẹ̀rẹ̀ bẹ́ẹ̀.
Am I dreaming?
What?
Dayo!
Please, darling.
Ṣé kí ni mo rí sí iná? Where is my gun? Ah! What did that Ayé ẹ̀ máa bàjẹ́.
Just wait.
Oh! Ah!
You see?
Nàìjíríà yìí má jẹ́ kí n gbàgbàkúgbà o. Eh?
Listen, darling. Ṣó tí nǹkan tí mo fẹ́ sọ fún ẹ nìyẹn tó bá dé. She's a very, very stupid girl. Very stupid girl. Ọlọ́run ló ní kó rí mi pé náà. Kò bá ti gbá ṣòkòtò nídìí mi.
Really?
I'm telling you. Ibi báyìí ni mo lie down sí. Èmi tí mo lie down, mo ò rí nǹkan tó ló sáré kọjá. Bó ṣe ní nǹkan sáré kọjá as the man, mo dẹ̀ dìde pé kí n tiẹ̀ wò pé kí ló sáré kọjá. Bí mo ṣe bẹ̀rẹ̀ síbẹ̀, ó bú mi ni. Nǹkan tó fọ́nì jù ni wípé bíbáyìí ni ọwọ́ ẹ̀ sáré wá.
Nítòótọ́.
Ah!
Oh my God! Mo dẹ̀ fẹ́ dìímú látẹ̀yìn ni. Ah! Ta ló ní kí n pariwo?
Oh, over carried handed ni. Over carried handed ni.
Hey!
She's a stupid girl.
Mi ò fẹ́ lókun yàn lọ́rùn o.
Just take it easy.
Mi ò fẹ́ ní òkú yàn lọ́rùn o.
Just take it easy.
See, I can't share you with anybody. And I mean it.
It's not possible. I can't share.
Mo máa bá yí ọmọ ẹ̀jẹ̀ tí bá rí ni o.
Just take it easy.
Ayé ẹ̀ ti bàjẹ́ o. Ha!
Ṣáà take it easy.
Oh my God.
Èmi fúnra mi ni mi ò ní máa make sure pé mi wà tempted. Just take it easy.
Mi ò mú bọ́n wá sí Nàìjíríà.
Don't worry, darling.
I'm gonna kill her. Mi máa pa ni.
Just take it easy. Má wulẹ̀ pààyàn.
Ah! Oh!
Má wulẹ̀ pààyàn, sweetie. She can't get me. She will get me. I will do her. Kò sí nǹkan tó máa ṣe. This one.
Guy, how are?
Dogs, ọmọ Nàìjíríà yìí dùn gan.
Sure.
Like seriously.
A lot of forms.
Pọ̀ gan. Ọmọ mi tẹ̀ gbé mi wọ ibì kan, lọ sí Elégùṣì ọ̀rẹ́ mi sẹ́yìn gbà.
A lot.
Mo débẹ̀, mo ga ọmọ ibi ìtura dùn gan o. Gbogbo ẹ̀ náà jẹ́ ọgbẹ́ mọ́ra wọn ni.
Like seriously.
Toks, bẹ̀rù létí kankan. Má jẹ́ kí a fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Ó rántí pé dírẹ́fà dádì ẹ̀ tó fẹ́ sọ̀rọ̀ ẹ̀ báyìí.
Èmi kàn rí pé problem tó wà ní pé tálíkà ni.
Tálíkà.
Ṣé o get ẹ̀? Èló ló gbà tó wá di pé tìtorí owó, ó lóun ò ṣiṣẹ́ mọ́, drop key. I don't give a fuck. Mi ò ránṣẹ́.
Toks. Mo wò ó pé máa tà ń sọ̀rọ̀ pa ẹ̀ kò gbọ́dọ̀ pop sí wọlé direct o. Ó wọlé through ẹni o. Ó ti wá wọlé tán sí báyìí. Everything ti wá ń dán. Wá fẹ́ dá ìyẹ́. Sígbà tí wọ́n máa wòran náà nìyẹn.
Actually kò dán fún náà. For real, kò dán fún rárá. Kò yẹ. Èló ló gbà tí kò fẹ́ dá padà mọ́? Mo lè má gbà á lọ́wọ́ ẹ̀.
Toks, má sọ bẹ́ẹ̀. Owó lowó ń jẹ́. Like seriously. Ó kéré, ó tóbi, owó lowó ń jẹ́. A máa gbà. Naija ló wà. You have to wake up.
Ó fẹ́ ká gbà padà lọ́wọ́ ẹ̀.
Like seriously.
Ọ̀nà wo ló máa gbé gbà?
A lè ṣe rè tí bá ní ká pa, kò lè fún wa lówó yẹn mọ́. Àmọ́ tá a bá kidnap ọmọ ẹ̀, ṣó yẹ?
Kidnap?
Yes, ó máa wá owó yẹn jáde by all means.
Ah, guy, I want to kidnappers.
Jokes.
I work hard.
Jokes.
I got money.
Jokes.
I got dollar.
Jokes.
I got pasta.
Yeah, I know. Ṣòro èmi torí jokes, ẹ̀jẹ̀ wà lójú mi gan. Yà kò ṣeré. A máa kidnap ọmọ ẹ̀.
Ṣé lè máa work?
Ó máa work. Tí a bá ṣe tán, kò sẹ́ni tó fẹ́ mú wa sí. Mo máa wà nù yàrá mi, máa mú fóònù mi, hello, àti kidnap ọmọ ẹ̀ báyìí. Mo ní ìdòye báyìí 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 lọ́wọ́ ẹ̀ kó tó lè fojú rí ọmọ ẹ̀. Ó máa sọ mẹ́ Naija la wà.
Guy, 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 if I must tell you the truth, pé America ló ti bá mi dánwò ni. Gun him down myself.
Pẹ̀lú ìwájú l'Amẹ́ríkà.
I'm not joking.
Bọ́ọ̀mù ọ̀gá. Ọ̀gbẹ́ni. See, this is Naija. Jẹ́ ká ṣe bẹ́ẹ̀. Like serious.
Naija tún dájú ni o.
Adájú bọ̀, wàá ṣe máa ń ṣe ẹ̀ náà torí owó ni. Tó ti àkípa yẹn ni à. You don't get.
I kill.
I know you kill, but ó lẹ́jẹ̀ tó mi. Those. Ó lẹ́jẹ̀ tó mi.
Ẹ kújọ́ mẹ́ta, ṣé wàá òkè? Ẹ mọ̀ mí ni ẹ̀dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé Ṣe bá àdúgbò kan náà lájọ
Mo mọ̀ yín o. Mi
àmọ́ mọ̀. Ṣé wàá òkè?
Ìwọ, mo ti rò pé ojú báyìí lọ ni. Ìwọ ń bá ìyá aláyé wa du ọkọ. Wo, o ti tọ́ kánírù mọ́lẹ̀ o. O ní láti rí jọ ọ̀ka. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀ ni.
You, for your life, if you come this generation, you no go try am again.
Mo ti rọrùn bó lé ní àṣé ò tiẹ̀ lé o fẹ́lẹ́ bí nylon Wà ń kékeré ike wèrè.
Bẹ́ẹ̀ ni o.
Ẹ̀yin guys, ẹ cool down. Màmá tó rán wa ṣẹ́, òun là ń retí nsìn. Tó bá ti dé, ká mọ nǹkan tó, ká mọ what to do, ká mọ what next. Kò yẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ.
Màmá àgbàlagbà.
Màmá.
Màmá.
Ẹ pẹ̀lẹ́, inú mi tiẹ̀ dùn gan ni nítorí mo rán yín iṣẹ́, ẹ dẹ̀ jẹ́ bí mo ṣe rán yín. Ẹ kọ́ bá mi tú ojú ẹ̀ nà.
Ẹ tú ojú ẹ, tú ojú ẹ.
Màá light, màá fi iná sìgá tọ̀ ẹ lójú. Shut up.
Àǹtí! Shut the fuck! Are you crazy? Kí ló ń la ẹ lẹ́nu? Hey, ẹ gbà mí. Ẹ o ò tí ì rí nǹkan kan. Ẹ ayé ò tí ì bàjẹ́. O ò ṣe dúró díẹ̀ sí káyé ẹ kọ́kọ́ bàjẹ́ náà kó tó ké. Ìwọ ń bá èmi du ọkọ. Èmi nífẹ̀ẹ́ mi. Ó mọ̀ pé ẹkùn lèmi mi ń jẹ́ràn ọ̀kàṣe ni. Mi bá yàn pẹ́rẹ́ jẹ. Ah, mo burú tó bá jẹ́ ọlọ́rọ̀ yẹn, mo burú gan, mo burú gidi gan. Ìwọ ló ṣì má ṣàǹfààní.
Mama, ẹ̀yin lẹ rán wa ṣẹ́, a dẹ̀ ti jẹ, ẹ̀yin náà là ń retí. Kí ni nǹkan tẹ́ fẹ́ ká ṣe ń sìn?
Ẹ mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. Àwọn àgbà náà sọ wípé wọ́n ní nǹkan tó bá wọn ọmọdé jẹ kò kí ń rún nínú. Àmọ́ eléyìí ó ti jẹ́, ó gbọ́dọ̀ rún nínú. Níyẹn ìwọ ń bá èmi du ọkọ.
Mi bá yín dọkọ.
Ó ṣe kí ni?
Mi bá yín dọkọ.
Shut the fuck! No, ọmọdé ló pè mí. Mo bá ẹ̀yin méjèèjì lórí ara yín báyìí. Tẹ́ ń kọ́dọ̀ ara yín tẹ́ ń ṣe ó dẹ̀ bá mi du ọkọ. Ha! Sórí Ọlọ́run yọ ẹ́. Ọlọ́run tó yọ ẹ́ ni wípé kì í ṣe Amẹ́ríkà ló wà. Ṣé tó bá yẹ pé Amẹ́ríkà ló wà ni má ti mú ìbọn, má ti fọ́ kí n fíríkì, má ti fi fọ́ orí ẹ̀ dànù. Má ti waste ẹ̀ dànù. Àmọ́ òfin ìlú wa yìí, òfin ìlú wa yìí kò fààyè gba gbogbo rẹ̀. Oh my God.
Òótọ́ ni, òfin ìlú wa yìí kò fààyè gbà rẹ̀ lóòótọ́. You all have the right to remain silent.
Ẹ má sọ ohunkóhun torí tẹ́ bá sọ ń bí ó lè ṣe àtakò fún yín ní ẹjọ́.
Mama, Bọ̀ ẹ sọ fún wa pé ẹ mú ọlọ́pàá bọ̀.
Hello. Ẹ yà máa gbé mọ́tò lọ.
Tókunbọ̀, mo ní ká sì máa wù mí dára. Kí ló dé?
I don't really know what's going on. I called his number. He refused to pick it. Okay, fine. But mo lè pe nọ́mbà àwọn tí wọ́n gbé nìyẹn. Mo tún rán wọn létí pé ṣé ẹ gbàgbé pé ẹni owó tẹ fẹ́ dá padà? Because you borrowed this money, you have to return it. No respond. To shows he doesn't want to return the money.
Ngbà mo dé airport, mo pè kó wá gbé mi wá sílé, mo pe nọ́mbà ẹ̀ kò gbé. Kò lè jẹ́ nítorí owó yẹn ni ò ṣe wá síbí mọ́ náà. Nǹkan kan gbọ́dọ̀ ṣẹlẹ̀. How much is 250?
If I must confess to you, Dad, like seriously, he's not ready to return it.
Ó fẹ́ joyè abáramóore jẹ kọ́ nìyẹn. Èèyàn nìyẹn o.
That is human being for you.
Àwọn èèyàn nìyẹn o.
That is Nigeria. Nigeria for you.
Officer, ṣé kò sí kí la lè ṣe fún yín o?
Kó má bàa sí, a béèrè Mr. Tokunbo Johnson.
Mr. Tokunbo Johnson.
Yes.
Ah, this Tokunbo Johnson is my son. Ṣé kò lè?
Kó má bàa sí náà ni, a kò fẹ́ rí wọn lágọ̀ọ́ wa ni, a fẹ́ béèrè one or two things lọ́wọ́ wọn.
Lágọ̀ọ́ wọn, lágọ̀ọ́ yín.
As in my moving station wa.
Ah, kí ló dé, kí ló ṣẹlẹ̀, Tokunbo?
What's going on? Can you please tell me what is going on here?
It's my son. Kí ló ṣe gangan gangan gangan? You just tell me.
Ah, same position yẹn láti dáhùn. Àmọ́ tó bá dé àgọ́ wa, àwọn ọ̀gá tó rán wa ń ṣẹ́, wọ́n á wà ní best position láti dáhùn sí ìbéèrè.
Oh, come off it!
No, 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 Tokunbo.
Where are you taking me to?
Mr. Man. I'm going with you.
Mr.
With my name, listen to me. With my name, no problem. Let's go. Let's follow them.
Hey, Mr. Man, I'm not respecting you. I'm respecting my dad.
Tokunbo, Let's go.
All right, no problem.
Ẹni ṣe, ẹni ṣe, ẹni ṣe, ẹni ṣe. No problem.
What's the meaning of that?
Tokunbo, let's go. No problem.
Let's go, Mr. Man.
Look here, I'm telling you, I'm not respecting you, please.
All right, no problem.
Not you.
Tokunbo.
No problem. Let's go. Move, Mr. Man.
I said you should move.
Mr. Daniel, ṣé bó ṣe jẹ́ nìyẹn?
Bó ṣe jẹ́ nìyẹn.
But madam, kí ló dé náà fi ṣe irú ọ̀rẹ́ yẹn?
Ẹ wò DPO, bẹ́ ṣe ń wò mí, èmi ò ń ṣe oníwàhálà yẹn o. Kò dẹ́ ṣe pé bóyá ìfẹ́ nú mi láti ṣe nǹkan tí mo ṣe fún yín. Àmọ́ ṣe rí ẹ̀, mi kì í láì kí òun máa bá mi pín nǹkan jẹ. Ó fẹ́ máa try láti lo ọgbọ́n àgàbàgebè láti máa bá ọkọ mi sùn. Ṣẹ̀dẹ̀ rí, bẹ́ ṣe ń wò mí, gbogbo life mi, state ni mo ti lò ó. Mi ò fi taratara gbé Nàìjíríà. Ṣẹ̀dẹ̀ rí ní ọ̀dọ̀ wa lọ́hùn. Wọn kì í bá wa du ọkọ. Ẹni tó bá bá wa du ọkọ lọ́hùn, ẹ má bínú pé mo sọ ọ́.
Kì í ṣe ọmọ Nàìjíríà ni.
A máa ń pa ni. A máa ń pa ni.
Ìyàwó mẹ́fà ni bàbá mi ní, ìyàwó mẹ́fà.
Ṣé wá rí, kò dẹ̀ wá wù mí náà kí n sọ pé bóyá kán ṣe nǹkan kankan. Àmọ́ lọ́jọ́ tí mo dénú lé, position tí mo bóun àtọkọ mi, I don't like her. Ṣé mo really like her rárá? Mo wá wò pé tí mi bá ní kán yanjú ẹ̀ bẹ́ẹ̀ yẹn, ó máa dí mi lọ́wọ́. Kán tó parí, ẹ jọ̀ọ́ ẹ wò mí ṣe láàánú.
Ẹ̀yìn ojú ọmọ tèmi, wo lóbi.
Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ ẹṣẹ́ ọlọ́pàá pé ọ̀rẹ́ aráàlú la jẹ́, àbí sọ̀tọ́rọ̀ bá rí báyìí láti lè yanjú ẹ̀, bá dé bá di Monday, wọ́n fojú balẹ̀ ẹjọ́.
Ẹ wò, ẹ wò, ẹ wò, kò tí ì le tó bẹ́ẹ̀ yẹn. Mo ṣá.
Will you keep quiet?
Darling, please say something.
Please!
Ó fẹ́ pa mí lọ.
O láti fojú balẹ̀ ẹjọ́, yes. Gbogbo nǹkan tí kóòtù bá sọ pé o máa ṣe, you have to do it.
Máa pa mí lọ.
Ọlọ́run ti fi ìyàwó tèmi hàn mí. Ìyàwó mi lélẹ́yìí, kò dẹ̀ sí nǹkan kan tó fẹ́ ṣe sí. Àbí ṣó tán ẹ̀?
Níwọ̀n tó jọ ọmọ Nàìjíríà, ọmọ Yorùbá, ó wà ní tọkọ bá fẹ́ yàwó mi, ẹ máa pa ni. Ṣé wọ́n wá lajú lẹ̀kẹ́ pa?
Sir, mo ti rí accused yẹn, sir.
Okay, number one. Yes.
Wàá wá pààyàn.
State mo ti wá, Amẹ́ríkà mo ti wá, wọ́n máa ń pàyàwó bẹ́ẹ̀. Ṣé òyìnbó ìfẹ́yàwó méjì? Ṣé òyìnbó kì í fẹ́yàwó méjì?
Àti kì í fẹ́ méjì.
Èmi ò débẹ̀ rí, mi ò mọ̀.
Káṣí máa wò, káṣí máa wò, ìwọ lè ṣá, ìbá ti jẹ́wọ́ o. Tí mo pè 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 tó dẹ̀ mọ̀ pé mo travel, mo pè é ní airport more than 10 times, mo tún lé mo tún pè é, ìwọ, o disappoint mi.
Ìyàwó mi ṣaláìsí, ìyàwó mi ṣaláìsí.
O disappoint mi, ò sílé, ò tún délé, mi ò lọ wọ́ ọmọ mi. Àbábá lọ̀rọ̀ tiẹ̀ o. Ah, officer, àwọn ọmọ yín wọ́n wá sí ilé mi láti wá arrest ọmọ mi Tókunbọ̀. Òun ló bá wá. Kí ló ṣẹlẹ̀?
Daddy, I don't like the way you are taking it easy.
Will you shut up?
You are taking it easy.
Will you shut up?
I don't like what is going on here.
Agídí iná ni.
I want to know what is going on.
Wá ti mú kẹ́ ẹ̀ sọ́wọ́ agídí ni.
Relax.
Officer, lọ mú ọmọ yẹn wá fún mi. Ọ̀rọ̀ máa lójú tó ń sìn.
Okay, you are lójú tì ní o.
Ṣé tán fi arrest òun?
Gentleman, ṣé o mọ ọmọbìnrin yẹn?
Bọ́lẹ̀ ti rí òun. Bọ́lẹ̀ ti rí ọmọ mi lélẹ́yìí.
Gentleman! Ẹ má bínú. Gentleman! Mo ní ṣé o mọ ọmọbìnrin yìí?
Tókunbọ̀, wọ́n ní ṣé o mọ ọmọbìnrin yìí?
Sir,
Ṣé o mọ ọmọbìnrin yìí? You know her? Yes. Kí ló ṣẹlẹ̀?
mo ṣe rí. Ẹ mọ̀ pé àwọn yàwó cash cash. Ẹ so wọ́n fẹ́ máa play pé àwọn gbọ́n. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn lè sí nílé. Èmi wá wọ̀n pé mo wá sọ fún ọ̀rẹ́ mi pé ọ̀rẹ́ o, báyìí báyìí báyìí, èmi tẹ́ ti yáfi ẹ o. I got money, I got dollars. Ṣó ti yé yín, but ó fẹ́ dàbí cheating lójú mi. Ẹ get ẹ̀, àwa ò pé ká jí òun gbé, ká wá pé bàbá títí ẹ pé àwa ti gbé ọmọ o, tó bá tún fún wa ní owó títí wa. I swear to God, tó bá yẹ pé Amẹ́ríkà ló ti ṣe ni get it, bàbá shoot, but me shoot. Akọni ká gbé.
Tókunbọ̀, Tókunbọ̀.
Sá.
Ẹgbẹ́ mi lọ́mọ.
Mo gbé.
Ẹgbẹ́ mi lọ́mọ. Mo yàwó lọ́wọ́ ẹ ní.
Tókunbọ̀, Tókunbọ̀. Ó disappoint mi. Èwo ni tiẹ̀, ṣé wọ́n lè yá bàbá ẹ̀ lówó ni? Dá mi lóhùn.
Mi ò rówó náà gbà.
Ó ti o.
Mi ò rí kọ́bọ̀ gbà. Owó níyàwó mi lọ gbà táwọn ọlọ́pàá yìnbọn fún un tó pa á.
Tókunbọ̀, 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 jẹ́wọ́, mo ní kó jẹ́wọ́ àbí wọ́n ló jù mí lọ, màá fi wọ̀n ẹ́ lénìí, wàá jẹ́wọ́ tipátipá, jẹ́wọ́ tipátipá.
Làbí wọ́n ló jù mí lọ. Màá fi wọ̀n ẹ́ lénìí. Wàá.
Mo ẹ disappoint mi.
Kò fún mi lówó.
Wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀, wàá sọ̀rọ̀, I will talk. Tó bá ní ohun láti sọ, sọ síta náà.
Tókunbọ̀,
Okay.
mo ní kó jẹ́wọ́.
Ṣe rí? Nígbà tó máa dé mo ti wà ní 360 degree. Ọ̀nà ti jìn gan.
Ok, lórí TV yẹn.
Ọ̀nà ti jìn. Àti mo ti wà pa gan. Mo ti rí wọn ní rí Janet. Nítorí pé station Janet gangan ló gbé wá. Èmi ò okay fine. Nígbà tí ó dẹ̀ ti wà bẹ́ẹ̀ tí mo dẹ̀ nídìí ọmọ tó pé ó yẹ yín mo fẹ́ ship tap. Mo kò fẹ́ ship tap lọ́jọ́ tá a sọ yẹn náà ni mo dẹ̀ sọ pé okay, yeah, fine. Owó kéré gan wá fún yín lówó kẹ́ tó lọ. Àmọ́ ẹ jẹ́ ẹ ṣe ó assist mi lọ́jọ́ tí mo sọ yẹn I don't know.
Kó jẹ́ ìyá àwẹ̀rọ ní wíwó. Let me look at it again. Okay, Bukky Ajayi, she's older than them. Yeah, Bukky Ajayi.
Ah.
Màá wó.
Yìí?
Yeah, I'm telling you the fact. I'm not joking.
Ẹ̀sùn ẹ̀jẹ̀ sàn yín.
Kí ló sọ?
Ẹ̀sùn ẹ̀jẹ̀ ṣe.
Kí ni?
Let's talk later.
Ah, oh, ah, ah. Kí ló ń ṣe lè?
Excuse me,
Ẹ gbà mí kẹ́.
what is the problem?
Tókunbọ̀, èmi ìyá Kẹ́mi mà ní.
Oh my God. Oh my God. Hey, she's telling me she's Yakemi and so fucking what? What's my business with that? Yeah. Are you not calling Muhammad? You can't go. What about this? Mosi, where is it? Where is she going to? Is she mad? Oh, look at this. I love this. I love this. Look, let me tell you something. I love this. This is lovely. Me in tear. Ah, èmi wà like it. Have some fun. Look at she. She just like that. She's expecting me to come there with go see fún. Go see fún. Àwọn máa ń dà kí. Hello, Sherry. Bẹ́ẹ̀ ṣe wà nínú ọ̀kẹ́. Àmọ́ máa ń like tone.
Tone yẹn ló máa ń ginger. Sugar, gotta talk, talk. What's this? What? Is she sleeping? What's going on? Jacuzzi! Jacuzzi! Jacuzzi, my guy! Jacuzzi!
Those wetin happen?
Yes.
Ọmọ ìyẹn fẹ́ pa mí, òkè ló wà. See this guy, ó ti bá ṣeré pa. Ìyá ti lálẹ́ gan.
Jacuzzi, she's sleeping, I don't know.
Wetin happen? You sleeping?
She's not more breathing.
Ọ̀bọ yóò ti bá wà ìyá ìṣeré pa, ó ti rẹ̀ sára gan.
I don't really know.
Ó ti ṣeré sára gan. Wàá ṣeré. Ìyàwó tóòsì rèé.
Yeah.
This woman is gone.
My Jacuzzi! My God. She's no more breathing. What is going on?
Toast, she's dead.
She's dead.
We are going to jail right now.
My God, I don't want to go to jail. My God.
Toast.
I was told Nigerian prison is bad. I prefer American prison, guy.
No, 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 no. Gẹ́gẹ́ bí ohun tí a gbọ́ ni pé arábìnrin yìí wà lára àwọn márùn-ún tí ìbọn bá nígbà tí ọlọ́pàá àtàwọn olè jọ exchange bullet ní bank.
Èmi àtọ̀rẹ́ mi wá jọ jókòó, àwọn ọkọ̀ kékeré la lè ṣe, àwa gbé òkú ẹ̀. Bá ṣe gbókú ẹ̀ nìyẹn, àwa fẹ́ lọ sọ́nù. Níbi tá a gbé, àwa jókòó, a kò gbọ́ ìró bọ̀ ní pàpàpàpà. Kò opportunity nìyẹn. Ṣé rí advantage yẹn làwa lò láti sọ òkú yẹn sílẹ̀. Bá ṣe sọ ọ́ lẹ́ lásán gbà, a kò wọnú mọ́tò tiwa, àwa kò lọ ni, kò jù bẹ́ẹ̀ lọ. Ṣé rí láti gbà yẹn, èmi kọ́ mo pa ó yọ̀ ni o.
Ìwọ ló pa mí níyàwó. Ìwọ ló.